Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà. A káàárọ̀, a káàsán, a káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. Bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá wa pín ètò tí a ń ṣe yìí. Ẹ bá wa try, ẹ bá wa share ẹ̀ káàkiri. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè, ọba adẹ́dàá ṣẹ̀dá, á wà lórí gbogbo wa o. Ó ga o. Ṣe rí àwa tí a jẹ́ ìran Yorùbá, ẹ má jẹ́ ká lajú kalẹ̀ kí gbogbo nǹkan tó jẹ́ ti ìran Yorùbá kó dẹ̀ máa parun. Ẹ má jẹ́ ká lajú kalẹ̀ gbogbo nǹkan tí Elédùmarè dá fún ìran Yorùbá, ẹ̀sìn Yorùbá, ìṣe Yorùbá, èdè Yorùbá, ẹ má jẹ́ ká lajú kalẹ̀ báyìí kó parun. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n fẹ́ pa gbogbo ohun tí Elédùmarè, ọba adẹ́dàá ṣẹ̀dá, tó dá fún ìran Yorùbá, wọ́n fẹ́ parun pátápátá, wọ́n fẹ́ pa ohun tó ń jẹ́ ìran Yorùbá run. Ìjà tí ẹ dẹ̀ wò yìí kì í ṣe ìjà sìn, ìjà tán ti ń bá ìran Yorùbá jà tipẹ́tipẹ́, tí wọ́n ti ń bá ìran Yorùbá jà tó jẹ́ pé àwa ò mọ̀, láti ṣe kí ni, láti pa gbogbo ohun tó ń jẹ́ ẹ̀sìn ilẹ̀ Yorùbá, láti parun. Ẹ má jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ jáwúra. Tá a bá ń dijú, a máa ń ríran. Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn kan ló máa sùn? Bẹ́ẹ̀ ni, láti ọjọ́ táláyé ti dáyé, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ìran kan máa sùn lọ, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ló máa máa jí àwọn tó bá ti sùn. Ẹ má jẹ́ kí ohun ayé yìí, ẹ má jẹ́ kó gbé wa lọ, ká wá gbàgbé ìṣẹ̀ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa, àwọn nǹkan tó jẹ́ wípé kò sí. Tí a bá ní ká wo ìpilẹ̀ṣẹ̀ wa, ó so mọ́ DNA wa, ó so mọ́ ẹ̀jẹ̀ wa. Ìyẹn gbogbo nǹkan tí a bá nílé ayé ní orí ilẹ̀ baba ńlá wa ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí nǹkan tí a ń gbọ́, nǹkan tí wọ́n kọ tá a sì ń bẹ̀ ńgbà tí wọ́n kọ, wọ́n sọ pé àwọn story London Bridge falling down tí bàbá tó bí wa gan tí ò sí ń bẹ̀, bàbá tó bí bàbá tó bí wa gan tí ò sí ń bẹ̀, ká wá torí ẹ̀ ká máa tàpá sí ọ̀run wa. Ẹ̀yin ò rí wípé gbogbo ohun tó jẹ́ ti ìran Yorùbá ti ń parun lọ ni? Gbogbo nǹkan tó jẹ́ ti ìran Yorùbá ti ń parun lọ, tí Elédùmarè dá fún ìran Yorùbá tó jẹ́ tiwa, ó ti ń parun lójú èmi àti ìwọ. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ti sùn lọ. Tẹ́ ẹ bá tún wá rí àwọn tó jí, tí wọ́n ń jí yín wípé ìran Yorùbá ò bẹ̀rẹ̀ báyìí, tí wọ́n ń jí yín wípé ẹ̀yin ìran Yorùbá, ẹ sọjí, ẹ ti sùn lọ. Ìran Yorùbá ò jẹ́ kó máa jẹ̀yẹ̀, kò yẹ kó máa jẹ ìyà báyìí. Wọ́n ní tí agbára bá ti sọnù, tí ò bá ti lágbára mọ́, ọba tó bá jẹ́ ọba ìlú, bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ọba ìlú tí ò bá ti láṣẹ lẹ́nu mọ́, bóyá ọba tí wọ́n rọ̀ lóyè, tí wọ́n gbadé lórí ẹ̀, ọba tán bá ti gbadé lórí ẹ̀, kò lè láṣẹ lórí àwọn tó jọba lé lórí, kò lè láṣẹ lórí wọn máa bí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwa ọmọ ìran aládé ṣe rí, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa ìran Yorùbá ṣe rí. Nígbà tí wọ́n ti gba gbogbo ohun tó yẹ ká fi ṣagbára, wọ́n ti kọ ẹ̀yìn wa sí i. Òun la ṣe ń sọ fún yín wípé Àwọn kan wà tó jẹ́ wípé agent ni wọ́n láti wá bà àṣà, ìṣe, ẹ̀sìn, gbogbo tó ń jẹ́ ti ìran Yorùbá, láti jẹ́ kó parun, láti bàjẹ́. Ohun tó wá ń dùn mí ni wípé ẹ̀yin tẹ́ ẹ tó wá jẹ́ ọmọ ọkọ, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tẹ́ ò kí ń ṣọmọ àlè, ṣùgbọ́n ẹ ń pẹ̀lú ọ̀bọ jáwùrà nítorí ẹ̀sìn. Ẹ fẹ́ kí wọ́n fi ẹ̀sìn kọ́kàn fi ẹ̀sìn bò yín lójú, kí wọ́n wá gba ilẹ̀ baba ńlá yín, kí wọ́n bà àṣà àti ìṣe àti ẹ̀sìn yín, kí wọ́n bàjẹ́. Mo máa ń sọ time with that number wípé ìran Yorùbá, àwa ìran ọmọ káàárọ̀ oòjíire, a ju ẹ̀sìn méjèèjì tí wọ́n wá gbé fún wa, a jù lọ. Ìyẹn àwọn forefathers wa. Nǹkan tó bá ti mú àwọn bàbá tó bí wa tí àwọn ti ju ẹ̀sìn yẹn lọ, àwa gan jù lọ nìyẹn, nítorí wípé inú kòkò dúdú ni ẹ̀kọ funfun ti jáde. Inú kòkò dúdú ni ẹ̀kọ funfun ti jáde, nítorí wípé àwọn bá ìran Yorùbá àti ń jẹ́ ìran ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n tó gbé ẹ̀sìn wá wá bá àwọn baba ńlá wa, àbí ìyẹn kọ́ wa wípé ìran Yorùbá àti gbogbo ohun tó ń jẹ́ ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ó ju ẹ̀sìn méjèèjì tán wá gbé fún wa nílẹ̀ Yorùbá lọ, nítorí wípé kán tó gbé ẹ̀sìn méjèèjì yẹn wá, ìran Yorùbá ti ń ṣe àṣà, ẹ̀sìn àti ìṣe tiwọn láti millions, billions, billions, billions years ago before that ẹ̀sìn. Kí nìyẹn wá ń kọ́ wa? Ìyẹn ń kọ́ wa wípé gbogbo nǹkan tó jẹ́ ti ìran Yorùbá pátápátá ju ẹ̀sìn méjèèjì lọ. Ṣùgbọ́n ní èní, a wá gbé ẹ̀sìn yẹn, a wá gbé borí ohun tí ẹ̀sìn yẹn jù lọ, ohun tó fi àyè gba ẹ̀sìn yẹn. Lénìí, wọ́n wá ń sọ fún èmi àti ìwọ wípé kí ohun tí wọ́n bá láyé yẹn, tí a bá láyé yẹn, tó jẹ́ nǹkan tí Elédùmarè fún ìran Yorùbá, wọ́n wá ń sọ fún wa pé kó parun. Èmi àti ìwọ náà dẹ̀ ń support ẹ̀. À ń bá wọn fi ẹnu bà ohun tó ń jẹ́ nǹkan àwọn baba ńlá wa tí Elédùmarè dá fún ìran Yorùbá, à ń bá wọn fi ẹnu bàjẹ́. Nígbà tí àwọn mùsùlùmí, kì í ṣe gbogbo mùsùlùmí o, gbogbo mùsùlùmí tó bá ti ń sọ wípé Allah sọ fún àwọn wípé kí Allah sọ pé kí Allah bá wọn paná adẹ́bọrẹ́, kó bá wọn paná adẹ́bọrẹ́ run. Ẹ̀dọ́nà, kí ni ìtumọ̀ Allah sọ fún yín wípé ẹ ń gbàdúrà sí Allah wípé kó bá ń paná adẹ́bọrẹ́, kó paná ẹ̀rùn? Ẹ̀yin ò mọ mí ni ẹ̀ ní kì í ṣe gbogbo mùsùlùmí ló ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Àwọn mùsùlùmí tẹ́ bá ti ń gbọ́ tó bá ń sọ wípé Allah sọ wípé wọ́n ní Allah sọ pé kí wọ́n paná adẹ́bọrẹ́ run, wọn kì í ṣe mùsùlùmí gidi o. Nítorí adẹ́bọrẹ́ yìí, àwọn ẹlẹ́bọ yìí, àwọn náà fàyè gba Allah nílẹ̀ Yorùbá. Ẹbọ ló ṣe kí ni ló fi àyè gba Allah nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ wá ń sọ fún wa wípé nínú kùrá yín, bí wọ́n ṣe kọ́ yín ni wípé ẹ̀sìn tí ń lòdì sí ẹlẹ́bọ. Ó mà ṣe o. Ó tó bẹ́ẹ̀ kí ẹ̀sìn yín wá lòdì sí ẹlẹ́bọ lénìí. Ó tó bẹ́ẹ̀ kí ẹ̀sìn mùsùlùmí kó lòdì sí àwọn ẹlẹ́bọ lónìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lọ béèrè, kẹ́ ẹ lọ wo ìtàn. Àwọn ẹlẹ́bọ ló fi àyè gba ẹ̀sìn mùsùlùmí. Ṣe báwọn ẹlẹ́bọ ló ní pé ẹ̀yin náà ẹ wá máa sin Ọlọ́run tí yín níbí, àbí? Nígbà tó ń gbé ẹ̀sìn méjèèjì wá, tí wọ́n gbé ẹ̀sìn mùsùlùmí wá, àwọn wo àbí ẹ̀sìn mùsùlùmí kàn déédéé bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá ni? Àwọn ìran kan ti wà lórí ilẹ̀ yẹn tẹ́lẹ̀.
Ìyẹn àwọn ìran ọmọ aládé, àwọn ìran ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti wà lórí ilẹ̀ yẹn tẹ́lẹ̀, táwọn ti ń ṣe ìgbà tí wọ́n ti ń sin Ọlọ́run ní ìlànà tí Elédùmarè fún wọn, ní ìlànà àwọn baba ńlá wọn. Ó mà ṣe o, àwọn ìran kan ti wà ní orí ilẹ̀ yẹn tẹ́lẹ̀ láti millions, billions, billions years ago, tí àwọn ti ń sin Elédùmarè tiwọn, tí generation ti ń wá, tí generation ti ń lọ, tí generation ti ń wá, tí generation ti ń wọ, tí wọ́n ti ń lọ, tí wọ́n ti ń lo ìgbà tiwọn. Ṣèbí ẹbọ ni wọ́n ń ṣe ń gbà yẹn, ṣèbí àwọn ẹlẹ́bọ yìí ló fi àyè gbà wọ́n. Ṣùgbọ́n lénìí, a wá rí àwọn mùsùlùmí, wọ́n ń sọ wípé kí Allah sọ fún àwọn wípé kí wọ́n paná adẹ́bọrẹ́, kí wọ́n paná ẹ̀rùn. Nǹkan tẹ́ ẹ bá ti ń sọ fún wa wípé Allah sọ fún yín wípé kí wọ́n paná adẹ́bọrẹ́ run, ẹ fẹ́ gba ilẹ̀ àwọn adẹ́bọrẹ́ nìyẹn. Ẹ fẹ́ pa àṣà, ẹ fẹ́ pa àṣà. What is that? Okay, kí ni náà yà mí? Okay, ó ṣe. Ẹ fẹ́ pa àṣà àti ìṣe, ẹ fẹ́ pa gbogbo ohun tó jẹ́ ti ìran Yorùbá, ẹ fẹ́ parun nìyẹn. Ẹ fẹ́ gbé gbogbo ohun tó jẹ́ nǹkan tí ìran Yorùbá jẹ́, ẹ fẹ́ gbé fún àjòjì nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ọmọ ọkọ, ẹ jẹ́ sọjí, ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn bò yín lójú. Tòótọ́ ẹ̀sìn wà, ìgbàgbọ́ ẹ̀dá, inú ẹ̀dá ni ìgbàgbọ́ ẹ̀dá. Ohun tó o bá nígbàgbọ́ fún, tó o bá ń ṣe mùsùlùmí tó o nígbàgbọ́ fún, tó o bá ń ṣe Christian tó o nígbàgbọ́ nínú ẹ̀, tó jẹ́ pé ọ̀nà tí wọ́n rò pé o lè fi sin, o lè fi bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ nìyẹn, fine. Ṣùgbọ́n mo ti kọ́kọ́ sọ sẹ́yìn wípé kí àgbàdo tó dé ayé, kinní kan ládìyẹ ń jẹ. Kí wọ́n tó gbé nǹkan tó nígbàgbọ́ wá sínú ẹ̀ lénìí, nǹkan kan làwọn ìran ẹ ní ilẹ̀ tí wọ́n ti ń ṣe tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ lénìí ìsìn. Ìyẹn ò wá dífá fún ẹ wípé tó bá ti wá nígbàgbọ́ nínú ẹ̀sìn mùsùlùmí, kó wá ní kí ẹ̀sìn àbáláyé tiẹ̀ kó parun, pé ẹ̀sìn tó nígbàgbọ́ sí nínú ẹ̀sìn ò kó wá pa nǹkan àwọn baba ńlá tiẹ̀ kó parun, kí Allah bẹ́ẹ̀ pa àwọn adẹ́bọrẹ́ kó bẹ́ẹ̀ parun. Ìwọ tó bá ti ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde, ó ń ṣe ọmọ Yorùbá, ọmọ àlè ni ẹ́. Kí ni mo sọ? Ìwọ tó bá ti ń jáde lẹ́nu ẹ bẹ́ẹ̀, ọmọ àlè ni ẹ́, ò kì í ṣe ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ó ṣe máa ẹ ṣe máa ẹ ṣe máa máa fi ẹnu bà ìgbàgbọ́ àwọn kan jẹ́. Nǹkan tó bá ti mú ẹ, tó bá ti jáde lẹ́nu ẹ wípé kí Allah sọ wípé pé kí àwọn adẹ́bọrẹ́ kí wọ́n parun, ṣé bí wọ́n ṣe kọ́ sínú Kùrán? Tó bá jẹ́ pé bí wọ́n ṣe kọ́ sínú Kùrán yín nìyẹn, nǹkan kì í sẹ́sẹ̀ ràgó nìyẹn o. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe kọ́ sínú Kùrán yín ni wípé Allah, wọ́n bá ń kọ́ síbẹ̀ wípé wọ́n ní kí wọ́n paná àwọn adẹ́bọrẹ́ run. Ìwọ tó wá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ìwọ tó wá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ó jẹ́ lajú ẹ. Ohun tí a dí ayé bá, tí a jogún lọ́wọ́ àwọn baba ńlá wa tí Elédùmarè, ó dàbí ètò tí mo ṣe lánàá ni, ètò tí mo ṣe ní bí aago 1 òru àná. Bẹ́ẹ̀ ni màá yálò nínú ẹ̀, nínú ètò tí mo ṣe lánàá yẹn. Gbogbo ìran tí Elédùmarè dá sílé ayé pátápátá ló rán òjíṣẹ́ tiẹ̀ sí. Kò sí ìran láyé tí Elédùmarè tí ò rán òjíṣẹ́ tiẹ̀ sí. Gbogbo òjíṣẹ́ tí Elédùmarè dẹ̀ rán sí ìran, ìran tó rán sí ìran, bóyá ìwọ ìran àwọn Europeans ni, ó fún wọn ní, ó rán òjíṣẹ́ tí wọ́n sí wọn. Bóyá ìran Àwọn Arab ni, ó rán òjíṣẹ́ tí wọ́n sí wọn. Bóyá àwọn ìran Chinese ni, àwọn Chimpo, ó rán òjíṣẹ́ tí wọ́n sí wọn. Bẹ́ẹ̀ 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 lọ. Àwọn Áfíríkà náà, ìyẹn àwa Yorùbá, àwa Áfíríkà, ó rán òjíṣẹ́ tiwa sí wa. Gbogbo àwọn ìlú tí mo dẹ̀ dárúkọ yìí, òjíṣẹ́ wọn jọ wọ́n. Elédùmarè ni mo dá yín gẹ́gẹ́ bí èdè yín, àṣà yín, kọ́lọ̀ yín. Gbogbo òjíṣẹ́ tí Elédùmarè rán sí ìran kálukú, kọ́lọ̀ ẹ̀ báyìí ni. Kọ́lọ̀ wọn ò gbọdọ̀ yàtọ̀ síra wọn, nítorí pé òun náà ló fi ń jẹ́ Elédùmarè. Ẹ wo Jésù Kristi tí àwọn onígbàgbọ́ nígbàgbọ́ nínú ẹ̀. Tí àwọn onígbàgbọ́ tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ wo kọ́lọ̀ ẹ̀, funfun ni. Irun orí ẹ̀, ẹ wò bí irun orí ẹ̀ bó ṣe gùn. Ẹ wo àwọn ẹ̀yà ìran tó ti jáde, àwọn tó jẹ́ ancestors tiwọn, tó jẹ́ baba ńlá tiwọn. Ẹ wo kọ́lọ̀ wọn, ẹ rí pé the same colour ni wọ́n ni. Ẹ wo àwọn Chinese, tẹ́ bá rí tán bá máa ya ère tiwọn, ẹ wo àwọn ère wọn, wọ́n máa ya ère wọn bí kọ́lọ̀, bí ojú wọn ṣe rí, bí kọ́lọ̀ tí wọ́n ṣe rí. Gbogbo ẹ̀yà láyé yìí, ère tí wọ́n máa ń bá wọn mu ni. Ẹ wo àwọn Arab, àwọn kíní ère Muhammed tèmi máa ń rí, bí Arab ni wọ́n yà, bí Arab ni, nítorí pé baba ńlá tiwọn nìyẹn. Àwa Áfíríkà, àwọn ancestors tiwa, àwọn tí ìránṣẹ́ tí Elédùn, òjíṣẹ́ tí Elédùmarè rán sí àwa, kọ́lọ̀ tiwa ni. Kí ni mo sọ? Kọ́lọ̀ tiwa ni òjíṣẹ́ tí Elédùmarè rán sí wa. Ní èní báyìí, àwọn òjíṣẹ́ yẹn ni wọ́n ń sọ wípé kí Allah sọ wípé kó paná adẹ́bọrẹ́run, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ìlú ní àgbáyé wọ́n tẹ̀lé òjíṣẹ́ tiwọn. Kí ni mo sọ? Gbogbo ìlú lágbàáyé tẹ̀lé òjíṣẹ́. Ẹ wo àwọn Europeans, àwọn tẹ̀lé òjíṣẹ́ tiwọn, àwọn ń sin Jésù nítorí wípé wọn kì í ṣe ọmọ àlè. Ẹ wo àwọn Arab, wọ́n ń sin Muhammad, wọ́n nífẹ̀ẹ́ nítorí pé ẹ̀yà tiwọn ni, òjíṣẹ́ tí Elédùmarè rán fún wọn ni. Ẹ wo àwọn China, tẹ́ bá máa rí ère wọn, ère àwọn ancestors wọn, bí àwọn Chinese ṣe rí ni wọ́n ṣe rí. Ẹ wo àwọn India. Àwọn Áfíríkà nìkan la tẹ̀lé àwọn òjíṣẹ́ tiwa. Àwa ìran Áfíríkà nìkan la sọ wípé bí Elédùmarè ṣe tó, wípé kò tó dáadáa. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan tiwa pátápátá la kẹ̀yìn sí. Ẹ wá wo gbogbo ìlú tí mo ti dárúkọ sẹ́yìn, ẹ rí pé òkè lókè náà wà ní. Ẹ òkè lókè náà wà. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Christian ní ilẹ̀ Áfíríkà, nílẹ̀ Yorùbá, ẹ wò bí ẹ ṣe ń gba àdúrà, ẹ wò bí ẹ ṣe máa ń gbàwẹ̀ àti àdúrà ní àti ẹ máa orí òkè dé orí òkè ni, orí òkè dé orí òkè ni, orí òkè dé orí òkè ni, ìsọjí ìsọjí tó ìsọjí ni, ìsọjí tó ìsọjí ni. Bí a dẹ̀ ṣe gbàdúrà yẹn tó, gbàdúrà yẹn tó, ayé Áfíríkà ò nítumọ̀. Ẹ wá wo ibi tí ẹ̀sìn gangan ti wá, ìyẹn ẹ̀sìn Christian. Ẹ jọ̀ọ́, ó ní àwọn nǹkan tí mo fẹ́ fàyọ bí ọ̀rọ̀ tí mo ń sọ yìí o, níbi tí ẹ̀sìn Christian ti wá, because a máa ń sọ wípé méjèèjì náà àyálò ni, àbí? Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ̀sìn méjèèjì àyálò ni, àbí? Àwọn ìlú tí ẹ̀sìn Christianity ti wá, wọn ò sọ fáwa, àwa ti gbé ìlú wọn káàkiri rí. Àwọn ò ń ṣe ẹlẹ́sìn. Ṣebí Jésù yẹn, baba ńlá tiwọn ni, àwọn ló yẹ kó nífẹ̀ẹ́ jù, àwọn ló yẹ kó kú fún Jésù gangan, àwọn ló yẹ kó nífẹ̀ẹ́ Jésù jù, àwọn ló yẹ kó máa lọ bẹ́yìn ṣe máa ń lọ ìṣòru, tẹ máa ń lọ ìsọjí, tẹ máa ń lọ ìṣòru, ìṣòru tó ìṣòru, church to church, tẹ ń gbàdúrà yẹn. Àwọn tí Jésù gangan wá ní ìran tiwọn gangan, àwọn ló yẹ kó máa ṣe jù, tí wọn gan ló yẹ kó pọ̀ jù, àwọn ló yẹ kó máa kú sínú chọ́ọ̀chì, nítorí pé baba ńlá tiwọn ni. Ẹ mọ funny thing, Gbogbo church, àwọn ò ń lọ church gan. Àwọn young tí wọ́n bí tiwa báyìí, àwọn ò ń lọ church. Àwọn arúgbó wọn ló máa ń lọ church, àwọn bíi ọ̀dà 80, 70. Àwọn ọmọ kéékèèké tó bá lẹ̀ lọ church inú wọn, church wọn, wọ́n pẹ́ jù 10 minutes, wọ́n ti kú òun church. Àwọn ò ń gbàdúrà gbàdúrà lágbàfẹ́ kú. Ẹ mọ ìdí? Àwọn ò kí ń gbàdúrà gbàdúrà lágbàfẹ́ kú kí Elédùmarè tó gbọ́ àdúrà tiwọn. Táwọn ò bá tiẹ̀ sọ jáde lẹ́nu, tó bá kàn ra tó kàn sọ sínú, àdúrà yẹn máa lọ tó sọ́dọ̀ Elédùmarè, lọ sọ́dọ̀ Elédùmarè. Ẹ mọ ìdí? Nítorí wípé àwọn pe Elédùmarè ní ìlànà tí Elédùmarè fún wọn. Àwọn tẹ̀lé ancestors tiwọn, Jésù Kristi. Elédùmarè gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹ̀rí ìlú wọn bó ṣe wà lókèlókè ni, nítorí pé wọn kò ní ìlànà Elédùmarè. Kí ni mo sọ? Nítorí pé Elédùmarè tó rán òjíṣẹ́ sí ẹ̀yà oníkálukú, ó tún fún oníkálukú ní èdè ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi bá òun sọ̀rọ̀. Tí Elédùmarè tó bá fẹ́ kí gbogbo ẹ̀ kó jẹ́ ẹyọ kan ni ẹ́, kò wíwo kò tóbi fún Elédùmarè láti kọ́kọ́ ṣe nígbà tó ti dá ayé àti ọ̀run. Nígbà tó dá ayé, tó bá fẹ́ kó ó fẹ́ kí gbogbo ayé máa sọ èdè kan, kán máa ṣe ẹ̀sìn kan, á ti kọ́kọ́ ṣe nígbà tó ti ń dá àwọn èèyàn. Ṣùgbọ́n kì í ṣe will Elédùmarè, kò fẹ́ bẹ́ẹ̀. Ó dá ẹ̀yà oníkálukú pẹ̀lú èdè lóríṣiríṣi, ẹ̀sìn lóríṣiríṣi, ṣùgbọ́n ọ̀kan ni ewá ni Elédùmarè yẹn. Òun náà ló fi ń jẹ́ Elédùmarè. Ìwọ tó o bá ti wáyà kó nílànà yẹn, èdè tí Elédùmarè ní kí ẹ fi máa sìn òun, ó ti tàpá sí Elédùmarè nìyẹn. Ó pa àṣẹ Elédùmarè, ó pa mọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn Europeans míì pé àwọn òkú ò ní ìlànà Elédùmarè, gbogbo àwọn ò ní láti lọ kú sínú church. Táwọn bá ti dé church báyìí, eléyìí tó ń lọ church inú wọn, nítorí wípé ọjọ́ Sunday tí ẹ̀yin wà ní church, gbogbo àwọn Europeans wọ́n ń sùn lọ́wọ́, nítorí pé lọ́jọ́ Saturday wọ́n ti lọ sí club. Ọjọ́ Sunday wọ́n máa fi ń sùn ní. Ọjọ́ yẹn lẹ́yìn wà ní church. Kí ni mo sọ? Ọjọ́ yẹn lẹ́yìn wà ní church, lẹ́ ń gbàdúrà gbàdúrà, àwọn ń sùn gbà yẹn ni. Ẹ mọ nǹkan títí wọ́n fi rí bẹ́ẹ̀. Àwọn rìn ní ìlànà tí Elédùmarè fún wọn, wípé baba ńlá baba ńlá tí ní Jésù Kristi, òun ni òjíṣẹ́. Láti ojú Jésù báyìí lẹ́tí máa máa rí ojú rere Elédùmarè. Ẹ máa máa fi Jésù rí ojú rere Elédùmarè, nítorí pé baba ńlá tí ní ìránṣẹ́ tí Elédùmarè rán sí ẹ̀yin nìyẹn. Ẹ wá wo àwọn Arab. Elédùmarè ó fún wọn ní òjíṣẹ́ tiwọn, ìyẹn Muhammad. Ẹ rí pé àwọn mùsùlùmí, ṣé bí ẹ̀yin ṣe ń ṣe ẹ̀sìn mùsùlùmí làwọn ṣe ń ṣe lọ́dọ̀ tiwọn ni? Àwọn take it simple, nítorí wípé baba ńlá tiwọn ni. Ẹ rí wípé àwọn ò ṣe ẹ̀sìn bẹ́yìn ṣe ń ṣẹ̀sìn láfíríkà yìí, nítorí pé gbogbo nǹkan lẹ́yìn Áfíríkà lẹ máa ń gbà sódì. Àwọn ibi tí ẹ̀sìn Lárúbáwá gan tún ti wá, àwọn ògan ò tún ṣé, wọn ò mú kókókókó bẹ́yìn ṣe mú kókó. Àwa yìí, wọn ò sọ fáwọn àti gbébẹ̀ rí ni, àti bá àwọn Arab jẹ́, àti bá wọn mú. Ó lóye ọdún táwa gbé ní Arab country, ẹ lè sọ yẹn fáwa. Àwọn ò mú ẹ̀sìn yẹn kókókó bí ẹ̀yin ṣe mú kókókó. Ẹ jẹ́ wá shock yín. Àwọn gan ò nídìí láti ní káwọn kírun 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 kí Allah tó gbọ́ àdúrà tiwọn. Àwọn Arab, wọn ò nídìí láti ṣẹ̀ṣẹ̀ kírun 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 pé kí ni, kí Allah tó gbọ́ àdúrà wọn, nítorí wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ Arab, tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n tẹ̀lé ìlànà Elédùmarè. Àwọn Arab ni mo sọ, níbi tí ẹ̀sìn mùsùlùmí ti wá. Elédùmarè fún wọn ní èdè Arab kí wọ́n máa fi bá òun sọ̀rọ̀, àbí kí wọ́n máa fi bá kí wọ́n máa ó wá fún wọn ní Muhammad bí òjíṣẹ́ wọn láti máa fi rí ojú rere ohun Elédùmarè. Àwọn Arab dẹ̀ tẹ̀lé ìlànà yẹn, àwọn ò padà nílànà yẹn. Ẹ rí wípé òkèlókè ni àwọn Arab, òkèlókè náà wà. Àwọn Europeans tí mo kọ́kọ́ sọ náà, ṣe rí pé òkèlókè ni wọ́n wà? Nítorí pé àwọn ìlú tí mo dárúkọ yìí, àwọn òkú ò ní ìlànà tí Elédùmarè là sílẹ̀ fún wọn. Ẹ wà àwọn China, èdè tí Elédùmarè fún wọn, ìránṣẹ́ tí Elédùmarè rán sí wọn. Tẹ́ bá fẹ́ wọ restaurant àwọn China, Ẹ máa rí ère wọn, wọ́n máa yà sí, wọ́n máa ń gbé sí ẹnu ọ̀nà wọn. Ẹ máa rí pé ère yẹn jọ gbogbo àwọn China. Ère àwọn European náà, Jésù Kristi ó jọ àwọn Europeans. Ère Muhammed náà jọ àwọn Muhammed. Bí Elédùmarè ṣe tó nìyẹn, bó ṣe wu Elédùmarè nìyẹn. Ẹ jẹ́ wá padà wá sí Áfíríkà. Ẹ mọ rísì tí ẹ fi gbàdúrà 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 bí ẹni máa kú, tí àdúrà yín ó gbà, tẹ́ wà lójú kan bí adágún odò, tẹ́ ń ṣe ẹ̀sìn, tẹ́ rò pé ẹ̀sìn lẹ́ ń ṣe. Nítorí wípé ìlànà tí Elédùmarè fún Áfíríkà, ẹ ti kúrò ní ìlànà yẹn. Gbogbo àwọn baba ńlá tí tó yẹ kẹ́yìn náà máa fi ojú wọn rí ojú rere Elédùmarè, ẹ ti kúrò ní ìlànà tiwọn. Èdè tí Elédùmarè fún yín, ìwé tí Elédùmarè fún yín, ifá tí Elédùmarè gbé fún yín, ọ̀pẹ̀lẹ̀ tí Elédùmarè gbé fún yín, gbogbo àwọn irúnmọlẹ̀ tí Elédùmarè gbé fún yín láti máa fi ojú wọn rí òun Elédùmarè, ìran Áfíríkà padà. Ẹ wo gbogbo àwọn ìran tí mo ti ń kàbọ̀ látẹ̀yìnwá, àwọn tẹ̀lé ìlànà ti Elédùmarè. Ìran Áfíríkà nìkan ló wá padà. Ẹ wá rí bẹ́ẹ̀ ṣe gbàdúrà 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 gbàdúrà, Elédùmarè ò lè gbọ́, nítorí wípé ẹ ti kúrò ní ìlànà tí Elédùmarè fún yín. Èdè tó yẹ kẹ́ ókè ń sìn, ìwọ tó sọ pé o jẹ́ mùsùlùmí yóò tó tọ́, kò sí èdè tí Elédùmarè ò gbọ́. Táwọn kan bá fẹ́ sọ, wá ní kí ni bọ̀bọ́ yìí sọ? Kò sí èdè tí Elédùmarè ò gbọ́. Bẹ́ẹ̀ ni, kò sí èdè tí Elédùmarè ò gbọ́, ṣùgbọ́n ó wu Elédùmarè ló ṣe pín kélekèle. Tó bá wu Elédùmarè láti sọ nígbà tó ń dá gbogbo ayé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wá, á ti sọ gbogbo ayé di elédè kan, ẹlẹ́sìn kan. Ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ Elédùmarè nìyẹn. Ẹ jẹ́ ká lo ọpọlọ. Elédùmarè ti fún wa lọ́pọlọ, ẹ apply wisdom. Elédùmarè tó fún wa wípé àwọn baba ńlá tiwa leléyìí, àwọn òrìṣà tí ń leléyìí, ẹ máa gbé ẹbọ, ẹ máa rúbọ. Ṣé èmi àti ìwọ mọ̀ ju Elédùmarè yẹn lọ ni? Ní èní báyìí, àwa Áfíríkà, gbogbo ìlànà tí Elédùmarè là sílẹ̀ fún wa àti kò ń bẹ́ẹ̀. Ẹ wá ní kíyà má máa jẹ wá, ẹ wá ní ká má máa ṣẹrú, ẹ wá ní kẹ́ ẹ gbàdúrà kí àdúrà yẹn kó jẹ́ ìtẹ́wọ́gbà. Àfi tá a bá ń tanra wa, àdúrà kankan ò gbà ní Áfíríkà. Àfi ìwọ tó o bá ń tan rẹ, kò sí àdúrà kankan tó gbà láfíríkà, nítorí wípé ìran Yorùbá, ìran Áfíríkà ti kúrò ní ìlànà Elédùmarè. Oníkálukú ló ní ìlànà tí Elédùmarè fún láti fi bá Elédùmarè sọ̀rọ̀, láti fi sin Elédùmarè. Ṣùgbọ́n lẹ́ni báyìí, èmi àti ìwọ ti mọ̀ ju Elédùmarè lọ. Ìran Áfíríkà ló wá sọ fún Elédùmarè pé bó ṣe tó yẹn ò dáa, kò tó dáadáa. Ìránṣẹ́ tó rán sí àwa yìí ní Áfíríkà kì í ṣe ìránṣẹ́ tó yẹ kí Elédùmarè rán sí wa nìyẹn. Àwọn kan wá pé bírípìtì, wọ́n wá pé bìrìpìtì, wọ́n wá sọ wípé pẹ́pẹ́ sí o, àwọn ìránṣẹ́ tí ò ń ṣe ìránṣẹ́ ìran Yorùbá, àbí ìyẹn gangan ni ká tẹ̀lé. Ṣé àwọn tó ń sọ fún yìí, àwọn mọ̀ tó Elédùmarè tó pinlẹ̀ àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ni? Ẹ dúró ná, ṣé àwọn mọ̀ tó Elédùmarè tó pin láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wípé kí Muslim wà, kí àwọn tó ń ṣe ẹ̀sìn Mùsùlùmí kan wà, àwọn tó ń ṣe ẹ̀sìn tiwọn tó fún wọn, tó rán òjíṣẹ́ sí ìran ìran kọ̀ọ̀kan ní àgbáyé? Ṣé àwọn tó wá ń sọ fún wa wípé no, àwọn baba ńlá yìí, Elédùmarè sọ wípé àwọn Ṣàngó, àwọn Èṣù, àwọn Ọya, kẹ́ ẹ máa rúbọ, kẹ́ ẹ máa ṣẹbọ, kẹ́ ẹ máa jẹ ewé, kẹ́ ẹ máa jẹ egbò, ìyẹn ò kì í ṣe ọ̀nà. Elédùmarè ò mọ́tò. Ẹ jẹ́ ó yá, ẹ wá, ẹ jẹ́ ká lọ gbé Ọlọ́run àwọn tí àwọn Ọlọ́run àwọn Lárúbáwá níbi tó jókòó sí, tó jẹ́ pé àwọn Lárúbáwá lọ́ọ̀fù ẹ̀, ọmọ ìyá tí wọ́n ní, Elédùmarè ló fún wọn ní ìránṣẹ́ tí wọ́n ní. Àwọn kan wá gbé wá sí ọ̀dọ̀ tiyín, wọ́n wá ní ìránṣẹ́ tí Elédùmarè, àwọn nǹkan tí Elédùmarè fún ẹ̀yin yẹn, ẹ̀yin ẹ kúrò níbẹ̀ o. Ẹ dúró náà, ṣó make sense? Ṣé àwọn ìyẹn wọ́n mọ̀ tó Elédùmarè tó kọ́kọ́ pin láti ìbẹ̀rẹ̀ ayé ni? Lẹ́nìí ẹ wá ń sọ fún wa wípé kí Adẹ́bọrẹ́ kó parun lórí ilẹ̀ Adẹ́bọrẹ́. Ṣe rí ẹ̀yin ìran Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn, especially Ẹ̀yin Muslim Yorùbá, ẹ má jẹ́ kán fi ẹ̀sìn bò yín lójú. Nǹkan tó ń jẹ́ nǹkan ìní ẹni, nǹkan tí a jogún bá, tí Elédùmarè fún ni. Ìran tó bá ti kúrò ní ìlànà tí Elédùmarè fún, irú ìran bẹ́ẹ̀ máa máa ṣẹrú ni. Ó máa máa ṣẹrú àwọn ọlọ́run tó lọ gbà. Confirm ni, ìwọ tó bá ti kúrò ní ìlànà tí Elédùmarè fún ẹ, ẹrú ọlọ́run míì ló máa lọ máa ṣe. Òun ló máa fi ń dùn mí tí àwọn kan bá ń jà fún ẹ̀sìn, ó máa ń dùn mí gan. Tí àwọn kan bá ń sọ wípé kí ìṣẹ̀ṣe kó parun, ó máa ń dùn mí gan. Nígbà tó jẹ́ pé àwọn tó gbé ìṣẹ̀ṣe dání náà nílẹ̀ Yorùbá lẹ́nìí, wọ́n ti bà ìṣẹ̀ṣe jẹ́. Ẹ jẹ́ ká tiẹ̀ tún wá wọnú ìṣẹ̀ṣe náà lọ díẹ̀. Ó mà ṣe o. Ẹ já wọnú ìṣẹ̀ṣe náà lọ díẹ̀. Ṣé bí wọ́n ṣe ń ṣe ìṣẹ̀ṣe ní ìgbà ìwáṣẹ̀ lélẹ́yìí, nígbà tójú wà lórókún, ní ayé gbọ́n, ní ayé àwọn baba ńlá wa, ṣé bí wọ́n ṣe ń ṣe ìṣẹ̀ṣe lélẹ́yìí ni? Wọ́n ti bà ìṣẹ̀ṣe jẹ́. Ìṣẹ̀ṣe tí ẹ ń bàjẹ́ yìí, àwọn òyìnbó ti ń gbà á lọ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, ní ìṣẹ̀ṣe tí ẹ ń bàjẹ́, tí ẹ ò fẹ́ kó gbérí, tẹ́ ẹ bá wá sórí Facebook, ẹ máa rí àwọn ìyá onífá, ìyá ọlọ́ṣun, ìyá oníkiní tí wọ́n àwọn yẹn gangan ló ń ba ìṣẹ̀ṣe jẹ́. Orí Facebook làwọn ti máa ń tajà tiwọn. A ní ẹni tó bá ń ṣe ìṣẹ̀ṣe kó má ṣe ìṣẹ̀ṣe bọ̀, ẹ má ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́. Ẹ jẹ́ ká mọ̀ àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe gan. Ẹ jẹ́ ká mọ̀ àwọn tó ń ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́. Kí ni mo sọ? Ẹ jẹ́ ká mọ̀ àwọn tó ń ba kíni, tó ń ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́. Nítorí pé tí wọn ò bá máa ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́ ni, àjòjì ò ní yó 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 kó wá ń sọ, kó wá máa sọ fún onílé wípé kí onílé kó parun. Wọ́n ní bí onígbá bá ṣe gbégbá ẹ̀ ni wọ́n ṣe máa bá gbé. Nígbà tó jẹ́ wípé gbogbo àwọn tó gbé ìṣẹ̀ṣe dání gan, àwọn gan ò mọ̀túmọ̀ nǹkan tán gbé dání. Báwo ni onílé ò ṣe ní máa dún ramúramù mọ́ yín? Onílé gan ò mọ rẹ̀ lónílé mọ́, àjòjì ló ń sọ fónílé wípé báwo ni tonílé. Ṣe rí nílẹ̀ Yorùbá, ó ti dàrú, ó ti wọ́ gidi ni o, seriously, tí èyí ń ṣe kékeré. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ọ̀pọ̀ nínú bá ṣe ń sọ̀rọ̀ yìí, comment burúkú náà ń comment síbí nítorí pé wọn ò lójú ta. Ṣẹ́ni tí ò lójú ta ló fẹ́ lójú inú? Ṣó ló tún fẹ́ lójú agbárí? Báwo ló ṣe fẹ́ ni? Àwọn tó bá tún wá lójú, tí wọ́n lójú agbárí, tí wọ́n lójú ìta, tí wọ́n tún wá lójú inú, tí wọ́n bá wá ń sọ fún yín ní nǹkan tẹ́yin ò rí, lẹ́yìn tẹ́ ẹ ti sùn lọ, lẹ́yìn tẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti pa àṣà yín, wọ́n ti gba ìṣe yín, gbogbo ohun tó ń jẹ́ ti ìran Yorùbá náà ti gbà lọ́wọ́ ìran Yorùbá, nítorí pé ìran Yorùbá jẹ́ ìran alágbára. Wọn ò fẹ́ kí àṣà àti ìṣe yín kó gbérí mọ́. Àwọn oníṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin gan, wọ́n ní tí eṣin bá gbéyàn ṣubú, èèyàn máa ń tún gùn ni. Ẹ̀yin gan, ẹ tún eṣin gùn. Ẹ jẹ́ kí ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kó dúró. Ṣèbó nílé ni. Wọ́n ní bí onígbá bá ṣe gbé igbá ẹ̀ náà ṣe máa bá gbé. Àwọn tí ò bá yẹ nínú ìṣẹ̀ṣe, ẹ yọ wọ́n dànù. Ẹ̀yin náà, ẹ tú èrò ara yín pa, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ní iyán ti di àtúngún, ọbẹ̀ di àtúnṣe. Ṣẹ́yìn ò mọ̀ wípé atorí ìkànṣe kan ní Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá ni? Gbogbo tó bá ti ń ṣẹlẹ̀ ní surroundings wa, láyìíká wa, ó ń kọ́ wa lọ́gbọ́n ni. Ìyẹn ni tíṣà wa. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí bí wọ́n ṣe ń fi ẹnu búburú kan ìṣẹ̀ṣe? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń kọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe, ó ń kọ́ yín wípé ẹ má sùn taratara, ẹ tún àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ tún ṣe, ẹ tún ṣe. Ẹ̀yin náà, ẹ mọ iyì ẹ̀sìn yín, ẹ má jẹ́ kí wọ́n máa fi ẹ̀sìn yín ṣe rádaràda. Àwọn wo gan ló ba ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́ nílẹ̀ Yorùbá? Àwọn eléré tíátà ni. Àwọn eléré tíátà tí wọ́n pera wọn ní eléré tíátà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ẹ wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn.
Gbogbo nǹkan tó máa ń ṣe nípa nǹkan ìṣẹ̀ṣe, nǹkan burúkú ni. Àwọn gangan ló bà ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́. Ṣẹ́yìn oníṣẹ̀ṣe, ṣẹ́yìn gan sọ̀rọ̀ ni? Ẹ sọ̀rọ̀, ẹ̀yin gan ò pọ́n nǹkan tí ń lé. Ẹ wo àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ẹ wo orin tí Davido kọ lẹ́nujọ́ mẹ́ta yìí tó lọ fi ọ̀rọ̀ mùsùlùmí tó lọ fi kọrin, bóyá ó dẹ̀ fi jó ni. Ẹ wò bí àwọn mùsùlùmí ṣe tú jáde wípé àwọn ò fi Allah àwọn ṣeré. Ṣé Davido yọ, kò yọ fídíò yẹn ni? Ó yọ dànù náà. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ti máa ń gba nǹkan mọ́ra jù. Nǹkan a mọ̀ wípé ọmọlúàbí ni wá, kì í ṣe gbogbo nǹkan kọ́ níjà. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹ gbọ́dọ̀ máa fi àyè ẹ̀ sílẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìgbà tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ sọ. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá sọ, ó máa ba nǹkan jẹ́. Ẹ wo àwọn tó ń ṣe eléré, àwọn eré tíátà, wọ́n ba nǹkan ìṣẹ̀ṣe jẹ́ gan. Àwọn náà máa sọ pé èṣù ò da. Àwọn náà máa sọ wípé ẹ àwọn tó bá ti ń ṣe nǹkan gbogbo aṣáà máa ń wo àwọn eré tíátà, ìwò bọ́n ṣe ń ṣe náà. Kí ni àwọn oníṣẹ̀ṣe ò ṣe pè wọ́n sí àkíyèsí wípé ẹ má ba ẹ̀sìn wa jẹ́, ẹ má ba nǹkan ìṣẹ̀ǹdá, nǹkan tí Elédùmarè dá fún ìran Yorùbá, ẹ má bà jẹ́? Ṣẹ́yìn ò mọ̀ wípé Elédùmarè tó dá ìran Yorùbá, tó dá wọn lẹ́lẹ́bọ, oyè ṣe rí àwọn mùsùlùmí, wọ́n ẹbọ yẹn sì, wọ́n fẹ́ kó máa irritate àwọn èèyàn. Wọ́n máa pè àwọn kan lẹ́lẹ́bọ. Ẹlẹ́bọ, ẹbọ is a good thing na. Ẹbọ kó rúbọ. Elédùmarè gan ọbẹ̀ ẹlẹ́bọ ni. Wọ́n ní kẹ́ ẹ rúbọ sí Elédùmarè. Rírúbọ ní gbé ni, àìrúbọ kì í gbé nìyàn. O gbọ́dọ̀ máa rúbọ, o gbọ́dọ̀ rúbọ pa àwọn ọ̀tá ẹ. Ẹbọ tí wọn ò rú mọ́ náà nílẹ̀ Yorùbá, ó ní ò jẹ́ kéku kó ké bí eku, ó ní ò jẹ́ kẹ́yẹ kó ké bí ẹyẹ, ó ní ò jẹ́ kọ́mọ ènìyàn kó fọ̀n bí ọmọ ènìyàn, nítorí pé wọn ò rúbọ mọ́, wọn ò ṣe nǹkan ìṣẹ̀ǹbáyé mọ́. Gbogbo àwọn ọba tó ń jẹ ní ilẹ̀ Yorùbá, wọn ò gbé wọn wọnú ìgbàlẹ̀ mọ́, wọn ò ṣe bí àwọn baba ńlá wọn ṣe ń ṣe. Ó ní gbogbo ẹ̀ ṣe, ó ti gbogbo ẹ̀ ti dàpọ̀, ó ti dàrú, ó ti bàjẹ́, ó ti scatter. Àwọn ọmọ ńlé gan ò mọ̀ páwọn lọmọ onílé mọ́. Àjòjì gan ló wá ń là lónílé lọ́wọ́. Àwọn ọmọ ọkọ kọ̀ọ̀kan, àwọn ọmọ ọkọ kọ̀ọ̀kan ni wọ́n ń dìde pé àá, àwọn tán lójú ìta, ojú mẹ́ta náà ní wọ́n tinú ó wá jẹ́ mẹ́rin. Ẹ wá fẹ́ fi wé ìwọ tó jẹ́ pé ojú tó fi rògbò fi ń wo nǹkan, àwọn ojú tó là kalẹ̀ yẹn ò fi rí nǹkan kan, tó jẹ́ pé tán bá ṣe gbé wá ní rọ́ọ̀ báyìí, tán gbé wá fún yín rọ́ọ̀ báyìí, ẹ dẹ̀ máa gbé mu, ẹ máa mú náà ní rọ́ọ̀ ni. Ẹ wá fẹ́ máa fi ẹ̀yìn wé àwa tá a rí tán. Mo máa ń sọ, táwa bá dákẹ́, a dákẹ́. Irú àwa yóò wá ní àwa ní jókòó kán máa fi ẹnu bà nǹkan ìṣẹ̀ṣe jẹ́. No, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n náà fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin. Mo kàn rí fídíò yẹn náà, mo kàn rí lórí Facebook ni. Mo kọ́ ti rí tàwọn àfáà kan tí àfáà yẹn ń sọ pé ẹ kán má wá ṣe nǹkan ìṣẹ̀ṣe ní Ìlọrin o, kìnnìkan kìnnìkan. Mo wá jókòó, mo wá wò wípé ẹ wá náà, ṣé kì í ṣe wọ́n Nàìjíríà ni wọ́n wà ní? Wọ́n ṣe máa ní kán má wá ṣe nǹkan ìṣẹ̀ṣe nílùú Ìlọrin, ṣùgbọ́n ẹ̀yin àfáà yẹn, ẹ̀yin máa ń ṣe wáàsí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ máa wà ní ẹ̀yìnkùnlé oníṣẹ̀ṣe, tẹ́ máa máa bá wọn sọmọ lórúkọ, tẹ́ máa máa káyà. Oníṣẹ̀ṣe ò ní sọ wípé tàwọn wo ló ń dí òun lọ́wọ́ ń bẹ̀ yẹn. Àbẹ́ẹ̀mọ́ ni gbogbo àwọn àdúgbò tẹ́ ti lọ ń ṣe, tẹ́ ti lọ ń bá wọn sọmọ lórúkọ, tẹ́ ti lọ ń bá wọn ṣe ìkọ́mọjáde, ìṣílé, ṣé mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe náà wà ń bẹ̀ ni? Gbogbo àwọn microphone tẹ́ gbé sẹ́nu tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ ń dí àwọn kan lọ́wọ́. Àwọn náà sọ̀rọ̀. Wọ́n wò wípé Elédùn Ọlọ́run náà lẹ́ ń kè, Ọlọ́run náà lẹ́ ń pè. Ó kàn ní wípé ọ̀tọ̀ọ̀tọ̀, ó kàn ó yàtọ̀ síra bá a ṣe ń pè ní. Ohun tó ti dífá fún ẹ̀yin tó jẹ́ wípé nínú gbogbo state tó wà nílẹ̀ Yorùbá lẹ́yìn náà ti lọ ń ké, lẹ́ti lọ ń sin Ọlọ́run yín. Òun náà ló dífá fún àwọn oníṣẹ̀ṣe. Àwọn náà lè sin Ọlọ́run wọn ní gbogbo ilẹ̀ Yorùbá náà, ní gbogbo ilẹ̀ Yorùbá náà. Òun ló bí èmi nínú jọ yẹn tí mo wá fi sọ̀rọ̀ pé a kò yẹ kó rí báyìí náà. Wọ́n ní fi abẹ́rẹ́ gúnra ẹ, kó o tó fi gún ọmọ làkejì ẹ. Nígbà tẹ́ bá wá ń sọ fún wa wípé kí Adẹ́bọrẹ́ kó parun, Adẹ́bọrẹ́ ò lè parun láíláí. Báwo l'Adẹ́bọrẹ́ ṣe fẹ́ parun? Tẹ́ ẹ bá ti ní kí Adẹ́bọrẹ́ parun, ẹ ti ní kí ìran Yorùbá parun nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn. Ẹni tó bá ti ń sọ wípé kí Adẹ́bọrẹ́ kó parun, ó ń sọ fún yín. Wọ́n ní lówelówe là ń lùlù àlùjó, ọlọ́gbọ́n ló máa mọ̀, ọ̀mọ̀ràn náà ló sì máa mọ̀. Confirm ni. Tó bá ti nǹkan tó ń sọ fún yín ni wípé gbogbo nǹkan tó ń jẹ́ àṣà àti ìṣe Yorùbá, ẹ̀sìn Yorùbá kó parun nìyẹn. Inú wọn náà wá ń dùn, ó ń sọ òkò sílé bàbá ẹ, ó ń sọ òkò sílé bàbá ẹ, ó jẹ́ kán fi ẹ̀sìn bù ẹ́ lójú. Ẹ jẹ́ já. A ní kí ẹlẹ́sìn kó má ṣe ẹ̀sìn ẹ̀, a ní kí Christian kó má ṣe ẹ̀sìn Christian tiẹ̀, a ní kí ẹlẹ́sìn mùsùlùmí kó má ṣe ẹ̀sìn mùsùlùmí tiwọn. Nǹkan tí àwa ń sọ ni wípé kẹ́ ẹ wá máa sọ fún wa wípé kí Adẹ́bọrẹ́ kó parun. À ní Adẹ́bọrẹ́ tó jẹ́ pé òun ló nílẹ̀, ìyẹn ni ò lè ṣeé ṣe, kò lè possible nílẹ̀ Yorùbá ni. Ẹ dá padà sẹ́ ẹ̀, kò lè possible kẹ́ ní pé ká má ṣe nǹkan ìṣẹ̀ṣe mọ́. Ìṣẹ̀ṣe ló nílẹ̀. Ìgbàgbọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ìṣẹ̀ṣe ó ní understanding wípé ìṣẹ̀ṣe ní understanding wípé Elédùmarè ẹyọ kan ni. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀ṣe ní understanding wípé Elédùmarè kò pé méjì, ẹyọ kan ni. Ó kàn ní àwọn òjíṣẹ́, àwọn ìránṣẹ́ tó rán níṣẹ́ lóríṣiríṣi, ṣùgbọ́n ẹnìkan ni gbogbo wọn ń jábọ̀ fún. Bẹ́ẹ̀ ni, irú oòrùn ìránṣẹ́ kan ni, atẹ́gùn tó ń fẹ́ ìránṣẹ́ kan ni, igi inú igbó ìránṣẹ́ kan ni. Ó níṣẹ́ tí gbogbo wọn ń ṣe. Omi tí a ń mu ìránṣẹ́ kan ni wọ́n. Gbogbo wọn ń jábọ̀ fún Elédùmarè. Bẹ́ẹ̀ bó ṣe ní ìránṣẹ́, bí ó ṣe ní ìránṣẹ́ tí a ò fojú rí náà ló ní ìránṣẹ́ tí a fojú rí. Kí ni mo sọ? Bẹ́ẹ̀ náà ló ní ìránṣẹ́ tí a ṣe kí ni, tí a fojú rí. Mo rí àwọn comments kan bí. Yeah. Sórí gbogbo àwọn comments tí ẹ ń comment ń bí mí pé ẹ lójú inú. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá lójú inú ni ẹ máa mọ̀ wípé ẹ ti ṣì mú dẹ̀ mọ̀ pé àwọn tó wà ń bì, àwọn ọmọ àlè yẹn ló pọ̀ nínú àwọn tó ń comment. Àwọn ọmọ àlè, àwọn instrument yẹn, àwọn tí wọ́n ti fi ẹ̀sìn tí wọ́n ti fi cover ojú wọn, àwọn tó jẹ́ pé tán bá ṣe gbé fún wọn ní rọ́ọ̀ báyìí ni wọ́n mú, àwọn tí wọ́n mọ nǹkan tán ń pè lẹ́sìn gan. Bẹ́ẹ̀ ni, kí ni mo sọ? Wọ́n mọ nǹkan tán ń pè lẹ́sìn. Ó mà ṣe o. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ẹyọ kan ni Elédùmarè. Bẹ́ẹ̀ ni, ó kàn jẹ́ wípé bí a ṣe ń pè é ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn baba ńlá wa ń gbà yẹn understand, ó ní wọ́n ṣe fi àyè gba àwọn ẹ̀sìn tí wọ́n fi àyè gbà pé ó yá, ẹ̀yin náà ẹ máa sin Ọlọ́run tiyín náà níbí. Àwọn ní understanding wípé ó lè jẹ́ èdè míì ni wọ́n fi ń pè é. Bẹ́ẹ̀ ni, kó yàtọ̀ sí èdè Yorùbá, àmì èdè tí àwọn ń lò ń gbà yẹn tí wọ́n fi ń bá Ọlọ́run sọ̀rọ̀. Wọ́n lè máa lo another style míì bí wọ́n ṣe ń sin Ọlọ́run tiwọn, kó dẹ̀ jẹ́ pé another style àwa náà fi ń sin Ọlọ́run tiwa, ṣùgbọ́n Elédùmarè ó gbọ́ gbogbo nǹkan tí a ń sọ. Àbí wọ́n wá sọ fún wọn pé ẹ̀yin náà ẹ máa sin Ọlọ́run tiyín níbí. Ṣùgbọ́n lẹ́ni ìsìn ẹ wá ń sọ wípé ẹ kí wọ́n wá parun, kó má sí nǹkan ìṣẹ̀ṣe mọ́. Nǹkan tẹ́ ń sọ fún wa nìyẹn. Nǹkan táwa ń sọ fún yín ni wípé ẹ jẹ́ kó ní kálukú, ẹ jẹ́ kó ṣe òwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ fi àwọn oníṣẹ̀ṣe sílẹ̀, ẹ fi àwọn Christian sílẹ̀.
Ẹ jẹ́ kí mùsùlùmí, ẹ jẹ́ ó ṣe ẹ̀sìn tiẹ̀ náà. Problem táwa máa ní pẹ̀lú yín ni wípé kẹ́ ẹ máa ní kán má ṣe nǹkan ìṣẹ̀ṣe mọ́, kẹ́ ẹ máa ní pé kí Allah wá bá ń paná àwọn adẹ́bọrẹ́run. Ẹ sọ pé kí Allah wá pa ìran Yorùbá run nìyẹn. Àbẹ́ ẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ níṣẹ́ ń sọ fún wa pé kí Allah wá, torí ẹbọ ìran Yorùbá gangan lẹ́bọ. Ìran Yorùbá ẹbọ ni wá, ìran ẹlẹ́bọ ni wá. A kì í ṣe, mo ti ọ̀rọ̀ tí mo ti ń sọ, a kì í ṣe ìran Arab, a dẹ̀ kì í ṣe ìran àwọn Jésù. Ẹ̀sìn méjèèjì ayá lóní. Ìran tí nǹkan tó jẹ́ nǹkan tiwa gangan ní ẹbọ. Ẹ ṣe máa wá ní nǹkan tó jẹ́ nǹkan tiwa gangan, tí ẹbọ bá ti parun, tí àṣà àti ìṣe wa parun, kò sí Yorùbá mọ́ nìyẹn. Ẹ̀yin àáfàá yẹn, ṣe rí àwọn lecture yín yẹn, ẹ lọ máa change ẹ̀, nítorí tẹ́ ẹ bá lọ máa change bí ẹ ṣe ń sọ, ẹ fẹ́ máa brainwash àwọn ìran Yorùbá tó ń bọ̀ lọ́la. Wọ́n á wá máa rò wípé nǹkan ẹbọ yẹn nǹkan burúkú ni. Tẹ́ ẹ bá máa change àwọn lecture yín, ẹ lecture àwọn mùsùlùmí ní lecture gidi, nǹkan tí Muhammed fẹ́, àwọn òfin Muhammed, àwọn nǹkan tó yẹ kán ṣe, nǹkan tí ò yẹ kán ṣe, bí wọ́n ṣe máa bọ̀wọ̀ fún Muhammed, bí wọ́n ṣe máa ṣe dáadáa. Ẹ máa lecture àwọn tó bá jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀. Ẹ má máa sọ fún wọn wípé kí Allah sọ pé kán wá paná adẹ́bọrẹ́. Tẹ́ ẹ bá ti ń sọ wípé, ìwọ tó sọ wípé kí Allah wá paná àwọn adẹ́bọrẹ́, ó ń ba ìgbàgbọ́ àwọn kan jẹ́ nìyẹn. Ìgbàgbọ́ mọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, ó ń ba ìgbàgbọ́ tí wọ́n jẹ́. Ókè, ṣé káwọn kan náà jáde kí wọ́n máa pariwo kí àwọn Ṣàngó kí wọ́n bá wa pa àwọn Mùsùlùmí rẹ́, kí wọ́n pa àwọn Mùsùlùmí run, kí àwọn Ṣàngó, àwọn Èṣù, àwọn Ọya, kí wọ́n pa àwọn Mùsùlùmí run nílẹ̀ Yorùbá, ṣé inú yín máa dùn? No, wọ́n ní fabẹ́rẹ́ gún rẹ kó tó fi gún ọmọ làkejì ẹ, ṣé inú yín máa dùn? Ẹ̀yin máa ń láìkẹ́ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ṣàkà ṣàkà sáwọn èèyàn. Ẹ mọ̀ pé wọ́n lè bú àgbà. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti sọ wípé Allah sọ pé kẹ́ ẹ pa náà adẹ́bọrẹ́ run, Allah ń sọ fún wípé kẹ́ ẹ pa ìran Yorùbá, kẹ́ ẹ pa àṣà àti ìṣe Yorùbá run nìyẹn. Ẹ wá ń sọ fún wa wípé àwọn tó wá jọmọ ọkọ wá dákẹ́, wọ́n á wá jẹ́ kí àjòjì kó wá gbalé mọ́ wọn lọ́wọ́. Kò possible. Òun la ṣe ń sọ fún ẹ̀yin mùsùlùmí, àwọn lecture yẹn, ẹ lọ change ẹ̀. Ẹ kọ́ àwọn mùsùlùmí, ẹ fún wọn ní ẹ̀kọ́ gidi, ẹ̀kọ́ tó máa wúlò fún wọn. Eléyìí tó bá jóbìnrin nínú wọn, bí wọ́n ṣe máa rí ilé ọkọ gbé, tí wọ́n máa bọ̀wọ̀ fọ́kọ, tí wọ́n máa ṣe dáadáa, tí wọ́n máa ṣe, tó máa follow òfin tí Allah kọ sílẹ̀. Àwọn lecture yẹn ni kẹ́ ẹ máa kọ́ àwọn mùsùlùmí, kì í ṣe kẹ́ ẹ máa kọ́ wọn ní ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n á máa wo àwọn ẹlẹ́sìn míì bí nǹkan burúkú. Wọ́n á máa fi ẹ̀ ń fi ẹ̀ ń gbin nǹkan burúkú sí àwọn mùsùlùmí nínú fún àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Confam, ẹ̀ ń gbin nǹkan tí ò da sí àwọn mùsùlùmí nínú fún àwọn oníṣẹ̀ṣe, láti máa rí wọn bí nǹkan ìdọ̀tí, láti máa rí wọn bí nǹkan tí Elédùmarè ò fi ọwọ́ sí, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀sìn yẹn ló fi àyè gba ẹ̀sìn tẹ́yìn wá gbé sórí lẹ́nìí. Àwọn ẹlẹ́bọ tẹ́ ẹ ní kó parun yìí, ṣe báwọn náà ní kán wá máa ṣe tiwọn. Ó mà ṣe o. Òun la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ kí oníkálukú, ẹ jẹ́ kó ṣe ẹ̀sìn tiẹ̀ o. Ẹ fi oníkálukú sílẹ̀. Problem táwa máa ní pẹ̀lú yín ni wípé kẹ́ ẹ máa sọ wípé kí nǹkan ìṣẹ̀ṣe kó parun, kò lè jọ́ o. Àwọn ò ní problem pẹ̀lú yín tẹ́ bá ń ṣe mùsùlùmí yín, kò sí nǹkan, ẹ ti wà ń bẹ̀ náà, àti mùsùlùmí ti wà ní ilẹ̀ Yorùbá. Irú àwa tá ń sọ̀rọ̀ yìí, bàbá tó bí mi lọ́mọ mùsùlùmí ni, ìyá tó bí mi lọ́mọ Christian ni. Ṣèbí nǹkan tó náà bá lọ́wọ́ bàbá ẹ̀ ni, nǹkan tí bàbá ẹ̀ náà bá lọ́wọ́ bàbá ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n brainwash àwọn bàbá yẹn ni, kì í ṣẹjọ́ wọn. Bọ̀ nígbà táwa jáde, tá jáde káàkiri, tí Elédùmarè ṣí wa lójú, a rí òótọ́ kedere, a mọ bó ṣe jẹ́. Wọn ò lè pe búrẹ́dì lọ, wọn ò lè pe ajá lọ́bọ̀ fúnrú àwa yìí. Ẹ lè sọ fún, ẹ lè pe àfin lóyìnbó fún wa, ẹ lè sọ fún wa wípé àmọ́ nǹkan tá a mọ̀, nǹkan tá a mọ̀ la mọ̀. Tá a bá wá dákẹ́, tá a wá rí wípé ẹ jẹ́ kóníkálukú, torí àwa ẹ̀ ní understanding wípé ò bá sọ wípé òkúta báyìí ni Ọlọ́run ẹ, ike tí mo mú dání, tó bá believe, tó bá ti nígbàgbọ́ ńbẹ̀ pé Ọlọ́run tiẹ̀ leléyìí o, tó dẹ̀ ń lo energy yẹn nìkan, nǹkan tó ń rò sọ́kàn yẹn nìkan, ṣé o ti understand? Òun ni Elédùmarè máa wò.
Elédùmarè ẹyọ kan ni. Bí mo ṣe wà, mo ní understanding pé ìwọ tó pera ẹ ní Muslim, tó pera ẹ ní Christian, tó pera ẹ lóníṣẹ̀ṣe, Elédùmarè ẹyọ kan ni gbogbo yín lẹ́ ń gbàdúrà sí, nítorí pé Elédùmarè tèmi mọ̀, inú ló máa ń wò. Kí ni mo sọ? Inú ẹ̀dá ló máa wò ló fi máa gbọ́ àdúrà ẹ. Wọ́n ní bínú ẹ̀dá bá ṣe rí lóbi ẹ̀dá ṣe máa yàn. That is my understanding wípé Elédùmarè ẹyọ kan ni gbogbo wa ń sìn. Kẹ́yìn kan wá jáde, kẹ́ wá máa sọ fún wa, kẹ́ wá máa pe, kẹ́ wá máa pajá lọ́bọ̀ fún àwa wípé ẹ pẹ́pẹ́ sí o, ẹ̀sìn kan ló dájú ẹ̀sìn kan lọ, ẹ̀sìn kan ò dájú ẹ̀sìn kan lọ. Àwọn àgùntàn yín tí wọn lè já, bẹ́ẹ̀ ni kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ já wọn, já wọn, já wọn, wọn lè já láíláí. Wọ́n ti lock brain wọn, wọ́n lock brain wọn. Nígbà tán lock ẹ̀, wọ́n wá mú kọ́kọ́rọ́ yẹn, wọ́n jù sínú omi tó ń sàn, omi ti gbé lọ. Tó bá jẹ́ pé wọn ò jù sínú omi tó ń sàn ni, a lè ràn wọ́n lọ́wọ́ láti bá wọn ṣí ọpọlọ. A ti try láti ṣí ọpọlọ yẹn, ṣí ọpọlọ yẹn, ṣí ọpọlọ yẹn, kò ṣeé ṣí. Ààrí original key tá a fẹ́ bá wọn fi sí. Báwo náà ṣe fẹ́ gbọ́n? Báwo náà ṣe fẹ́ understand nǹkan tá à ń sọ? Báwo náà ṣe fẹ́ ríran wípé àwọn wà nínú ìgbèkùn? Ẹ jẹ́ kó kálukú kó ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó mọye èrè tó jẹ. Ẹ jẹ́ kó ní kálukú jórúkọ bàbá ẹ̀ o. Ìfẹ́ tí àwọn oníṣẹ̀ṣe ti fi ń lò pẹ̀lú mùsùlùmí àti àwọn Christian, ẹ jẹ́ kí ìfẹ́ yẹn, ẹ jẹ́ kó sì wà síbẹ̀síbẹ̀ o. Ẹ má lọ máa tú àwọn nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa tú o. Nísìn tá a bá rí sìn, ẹ̀yin lẹ́ ń fa àwọn nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa fà. Ẹ̀yin mùsùlùmí, tẹ́ bá ti ń sọ wípé kí Allah sọ fún yín wípé kí kán paná adẹ́bọrẹ́rẹ́, kó paná adẹ́bọrẹ́run, kí nìyẹn ń kọ́ wa? Ẹ ń ba belief àwọn kan, ẹ ń ba ìgbàgbọ́ àwọn kan jẹ́. Àwọn ẹ̀kọ́ tẹ́ ń kọ́ àwọn èèyàn ni wípé àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, nǹkan ìdọ̀tí ni wọ́n. Àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, Elédùmarè ò mọ̀ wọ́n. Ẹ̀sìn mùsùlùmí nìkan ni Elédùmarè mọ̀. Tí irú àwọn nǹkan báyẹn bá ti ń jáde lẹ́nu yín, ẹ̀yin gangan lẹ fẹ́ dá wàhálà sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lè máa brainwash àwọn ọmọ wa. Ó ti tó gẹ́. Eléyìí tẹ́ ẹ bà ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́, ó ti tó. Òun náà la ṣe ń sọ fún ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà tẹ́nítẹ́ní, àkísà ń ta àtàn. Ẹ gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́. Ẹ̀yin gan, ẹgbẹ́ tí ń gangan lárugẹ. Àwọn kòkòrò nínú ẹ̀wà, ẹ ṣà wọ́n dànù nínú ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká mọ̀ àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká mọ̀ àwọn tí wọ́n fi ń lu jìbìtì. Ẹ jẹ́ ká mọ̀ àwọn àsáwọ̀ nínú ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká mọ̀ wọ́n. Àwọn tó gbé ìṣẹ̀ṣe gidi gangan dání, ó yẹ kẹ́yìn gan kẹ́ ẹ ti, ó yẹ kẹ́ ẹ dúró. Ẹ̀yin lẹ nílẹ̀, ẹ ṣe bí ọmọ ọkọ, ẹ ṣe bí onílé, ẹ jà fún nǹkan tó bá jẹ́ nǹkan yín. Ẹ sọ̀rọ̀ nígbà tó bá yẹ kẹ́ ẹ sọ̀rọ̀. Nítorí pé tá a bá dákẹ́ báyìí, nǹkan á bàjẹ́ o. Kọ́ má rò pé bóyá àwọn nìkan làwọn mọ̀rọ̀ sọ. Wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Ìwọ tó sọ̀rọ̀ jáde tí gbogbo ayé pariwo, wọ́n wò pé ọ̀rọ̀ ńlá ló sọ tó sọ sẹ́ni yẹn. Ẹni tó sọ̀rọ̀ sí yẹn, tó ń bá sọ tiẹ̀ jáde, ó lè times tiẹ̀ 500, torí nǹkan táwọn èèyàn gbọ́ náà gbọ́, wọn ò mọ nǹkan tó fẹ́ jáde. Ẹ̀yin tẹ́ fẹ́ máa fà àwọn nǹkan sìn, ẹ fẹ́ máa jẹ́ kí àwọn nǹkan tí ò yẹ kó máa jáde nípa ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ kó máa jáde, nítorí pé àwọn kan mọ ibi tí ẹ̀sìn ti wá o. Àwọn kan mọ ibi tí ẹ̀sìn ti sàn wá bí omi àmù. Àwọn kan mọ nǹkan tí ẹ̀sìn tó wá ṣe ní Áfíríkà o. Àwa tá a dákẹ́ látijọ́ yìí, à ń ṣe wèrè, a ò fẹ́ wàhálà. A ní understanding wípé gbogbo ẹ̀ náà, Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Bẹ́ẹ̀ ni, Elédùmarè ẹyọ kan náà ni gbogbo wa ń sìn. Understanding wa nìyẹn, àbí? Tó bá ti rí bẹ́ẹ̀, Ẹ fi oníkálukú sílẹ̀ kó wá sìn ní ọ̀nà tó mọ̀ pé òun lè sìn, tó ọ̀nà tó easy fún, ọ̀nà tí spirit ẹ̀ tó rán lọ láti tí spirit ẹ̀ ní kó fi ṣe, kó fi sìn Elédùmarè. Ẹ fi sílẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí lòun fẹ́ sìn, tóun fẹ́ máa kírun, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó kírun ẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀sìn Christian ló wù lọ́kàn ẹ̀, ọ̀nà tó lè fi bá Elédùmarè sọ̀rọ̀ nìyẹn. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣe é. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀nà ìṣẹ̀ṣe náà ni ó fẹ́ rúbọ, ó fẹ́ ṣẹbọ, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣẹbọ ẹ̀ náà, nígbà tó jẹ́ pé Elédùmarè ẹyọ kan ni. Ṣùgbọ́n tẹ àfi tó bá jẹ́ wípé Elédùmarè ti pé mẹ́jọ, ó ti pé 10. Ẹ jẹ́ kó gun omi o, ẹ jẹ́ kí peace, ẹ jẹ́ kó reign o. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká tú àwọn nǹkan tí ò yẹ ká tú. Ẹ jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká love ara wa. Nǹkan irú àwa, nǹkan táwa wà fún ni wípé àwọn ò side ẹnì kankan. Ẹ gbàgbé, ẹ rí pé mo ń yọ tàwọn oníṣẹ̀ṣe gan náà fún wọn. Àwọn gan ní láti lọ tún ẹrù wọn kán lọ tún tò. Wọ́n ti kọwọ́ bọ ìṣẹ̀ṣe gidi ni o. Àwọn tó jẹ́ babaláwo tán jẹ́ àwọn oníṣẹ̀ṣe gidi, táwọn gan bá mọ̀ túmọ̀ nǹkan tán gbé dání, bẹ́ẹ̀ ni kán tètè lọ tún tò. Àwa wà ń bí láti correct nǹkan. Ẹ wo irú eléyìí tó ló fẹ́ ṣẹlẹ̀ nílọrin, orí Facebook náà la ṣáà ti rí, ṣùgbọ́n a rí pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ la ṣe dá sí i. Tó bá jẹ́ pé àwọn Christian yẹn náà jáde fún ni wọ́n fẹ́ máa ṣe nǹkan fún, torí pé àwa mọ̀ pé àti Christian o, àti Muslim o, àtàwọn oníṣẹ̀ṣe o, Elédùmarè ẹyọ kan ni gbogbo wa ń sìn. Àwa ò wá ní dúró kí ìkan wá fẹ́ máa yan ìkan jẹ. No, a ò ní gbà. Eléyìí tẹ́ wá ń sọ yìí gangan tó jẹ́ ìṣẹ̀ṣe, òun ló wà nílẹ̀. Ẹ jẹ́ ká fi àyè gba peace. Bí àwọn baba ńlá wa bí wọ́n ṣe fi àyè gba peace, ẹ jẹ́ ká fi àyè gba peace. Ẹ jẹ́ ká lo ìfẹ́ kan láàrin ara wa. Ẹ má jẹ́ kó máa jáde lẹ́nu yín mọ́ wípé ẹ kí Allah sọ fún yín wípé kí wọ́n paná adẹ́bọrẹ́run. Tálà bá ń sọ fún yín, tẹ́ bá yẹ pé bẹ́ẹ̀ ṣe kà nínú Kùránì yín nìyẹn, a jẹ́ wípé wọ́n ní kí wọ́n pa gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan ìran Yorùbá kan parun, kó parun nìyẹn. Tí àṣà wa, ìṣe wa, ṣé kò tiẹ̀ ti máa parun ni? Ẹ máa rọ́ ọmọ Yorùbá kò ní lè, ó mà ṣe o, ó mà ṣe o. A ní lè sọ èdè wa, ẹ́ a ní lè sọ èdè wa. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni mo wà ní, bí mo ṣe wà lọ́wájú yìí, agbádá ló yẹ kí n wọ̀, kí n mú agbádá báyìí, kí n gẹ fìlà. A ní lè sọ èdè wa. Gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan tiwa, a ò pọ́nlé, à ń sá kò ń bẹ̀. Ẹ jẹ́ wá shock yín kí n tó máa lọ. Ẹ wá wo àwọn ẹbọ tí wọ́n ní kó parun, àwọn òyìnbó ti ń gbé lọ. Gbogbo àwọn Ṣàngó, Èṣù, Ọya, gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, àwọn òyìnbó ti ń kó lọ, àwọn òyìnbó ti ń kó lọ. Gbogbo àṣà àti ìṣe tí àwọn mùsùlùmí mi sọ pé gbogbo tí máa ń sọ̀rọ̀, kì í ṣe gbogbo àwọn mùsùlùmí ló máa ń sọ bẹ́ẹ̀ o. Ẹni mùsùlùmí tẹ́ bá ti ń rí tó bá ń sọ wípé Allah sọ wípé wọ́n ní kí adé kan padẹ́bọ rẹ́run, kì í ṣe mùsùlùmí gidi. Mùsùlùmí tó fẹ́ dá wàhálà sílẹ̀, mùsùlùmí tó ń gbàdúrà kí ìran Yorùbá kó parun nìyẹn. Ẹ wo ẹ̀sìn yín, àwọn òyìnbó wọ́n ti ń gbà á lọ lọ́wọ́ yín, wọ́n ti ń kọ́ lọ lọ́wọ́ yín. Tó bá di ọ̀la ọ̀la, wọ́n á tún wá padà tà fún àwọn ọmọ yín. Ṣe bẹ́ẹ̀ yín lẹ́ẹ̀ mọ yí ẹ̀. Ẹ wo gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, òyìnbó ní gbogbo wọn o. Ògúndé Ògúnyà o. Ṣé kò ní nǹkan kan tó wà special nínú àṣà, nínú ẹ̀sìn yín yẹn ni? Nǹkan kan tó wà unique, tó jẹ́ wípé secret ńlá Tí òyìnbó ò bá rí nǹkan kan tó wà unique, wọn ò ní tẹ̀lé. Ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àṣà àti ìṣe yín ti ń káàkiri gbogbo àgbálá ayé. Ó mà ṣe o. Àwọn èdè wa, àwọn Chinese ti ń kọ́ àwọn ọmọ wọn. Ìlú tí mo wà yìí, wọ́n ń kọ́ àwọn ọmọ wọn ní èdè wa, èdè Yorùbá, lédè gidi, lédè tó wà. Ó mà ṣe, gbogbo nǹkan tó jẹ́ nǹkan wa pátápátá dẹ̀ àdánù. Ẹ wo nǹkan tí àwọn mùsùlùmí sọ fún wa pé kí Allah sọ pé Allah sọ pé ẹ kí Allah ní kí àbáwọ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn wá ní kálà bá wọn paná àwọn adẹ́bọrẹ́run. Ẹ wo ẹ̀sìn tán ní kí ó parun leléyìí o. Ṣe báwọn tó wá ń padà ṣe ẹ̀sìn, ṣe bí àwọn náà? Torí ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí àwọn Western world àti àwọn Arab, ẹ̀yin tẹ́ bá mọ deep history, ọmọ ìyá ní gbogbo wọn o. Ọmọ ìyá ní gbogbo wọn ní olden days, olden days. Ẹ lọ wo deep down history, ọmọ ìyá ní gbogbo wọn o. Ẹ lọ wo origin wọn. Ṣebí àwọn tó wá fún wa náà lẹ́sìn lélẹ́yìí, ṣebí àwọn ẹ̀sìn tó sọ pé kò dáa yẹn, ṣebí òun làwọn ń padà ṣe yìí, àbí ṣebí àwọn náà wá, àwọn òyìnbó kọ́ náà wá fún wa lẹ́sìn ni? Àwọn náà kọ́ náà ń control ayé ni. Ó mà ṣe o. Ọjọ́ wo ni Áfíríkà fẹ́ gbọ́ná? Ògún ní wọ́n ń pariwo yẹn o. Ògún tí wọ́n máa ń pariwo pé Ògún wá ní kì í ṣe baba ńlá àwọn, wọ́n máa fẹnu búburú kàn. Àwọn tí kì í ṣe baba ńlá tiwọn ni wọ́n ń pọn léyìí. Ògún òun ṣe ìran tiwọn, ṣebí ìran èmi àti ìwọ ni. Tán bá tiẹ̀ pè é jókòó lé ní pé ṣó báwo ni story Ògún, nǹkan kí ló ṣe nílé ayé, o ò lè mọ̀. Ṣùgbọ́n tán bá pè é jókòó pé báwo ni story Jesus Christ, wàá sọ gbàtàn, ó mọ̀ gbàtàn bí Jésù, ó mọ̀ nǹkan tí Jésù tó là kọjá. Tán bá pè é jókòó pé báwo ni story Muhammad, kí ni nǹkan tó ṣe Muhammad ní gbogbo lifestyle Muhammad, o lè ké ó kó kí àyà kó sọ̀rọ̀ mọ̀ kó ṣe many things. Ṣùgbọ́n tán bá pè é jókòó nípa nǹkan tó jẹ́ nǹkan tiẹ̀, àwọn baba ńlá tiẹ̀, àwọn ìránṣẹ́ tí Elédùmarè rán sí ìran tiẹ̀, o ò mọ̀ nípa ẹ̀. O wá sọ pé ò tí ì sọnù, ó ti sọnù. Ẹ wò. Nǹkan tí àwọn mùsùlùmí Yorùbá ń pè lẹ́bọ fún yín nìyẹn o, ní ìṣe yín, ní àṣà yín. Ó mà ṣe o. Nílùú òyìnbó tí mo wà yìí, wọ́n máa ń rúbọ. Gbogbo àwọn European ló ní ẹbọ. Wọ́n ń rúbọ sí òòrùn. Wọ́n ní ọjọ́ tó jẹ́ pé òòrùn náà máa ń sìn, náà máa fi bọ. Wọ́n máa ń rúbọ sí òṣùpá, wọ́n máa ń rúbọ sí ilẹ̀, wọ́n ń rúbọ fún àwọn àjẹ́. Òun lẹ máa ń pè ní ọdún Halloween. Ọdọọdún náà máa ń ṣe. Gbogbo nǹkan àwọn ní àṣà ti ṣe. Kò sí ìran tí ò ní àṣà àti ṣe. Ẹ̀yin kan wá ń sọ pé kí àṣà àti ìṣe tiwa kó parun. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé àwọn European, ṣé wọn kì í ṣe Christian ni? Àwọn tó ṣe wá ní àṣà àti ṣe, wọn yé sọ pé kí àṣà àti ìṣe tí wọn kó parun. Ṣebí Jésù wá láti àtìdílé tiwọn ló ti wá, ẹ̀yà tiwọn ni. Wọ́n tún ṣe wá ń lo àṣà àti ṣe wọn? Ṣebí ìlú tiwọn làwá wà yìí. Tó bá fẹ́ ṣe ọdún Halloween, ọdún àwọn àjẹ́ ni. Gbogbo yìí náà tẹ wà ní Europe, àwọn ọmọ yín máa ń lọ síbẹ̀ náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tí yín ni wọ́n ń gbé eégún, ni wọ́n ń ṣe ọdún orò, ẹ máa ní nǹkan burúkú ni. Àní nǹkan tí yóò kì í wù yín, nǹkan ní nǹkan ló máa ń wù wọ́n. Àwọn àṣà àti ìṣe yẹn lẹ wá ń sọ fún wa wípé kí Allah bá ń parun nílẹ̀ Yorùbá. Allah ò lè parun láíláí. Ẹ jẹ́ kí àwọn tí Allah kí wọ́n ṣe tiwọn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí àwọn tí wọ́n believe nínú Allah kí wọ́n follow Allah. Ẹ jẹ́ kí àwọn tó believe nínú ẹ̀sìn Christian kí wọ́n follow Christian. Àwọn oníṣẹ̀ṣe tó nílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n sin Ọlọ́run wọn. Ẹ jẹ́ kí wọ́n rìn nílànà tí Elédùmarè gbélé wọn lọ́wọ́, nítorí gbogbo ẹ̀yà ní Elédùmarè ló rán ìran ló fún ní ìlànà ọ̀nà tó máa sìn, bó ṣe máa sin Elédùmarè. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má dí wọn lọ́wọ́. Àṣà tẹni kó parun nìyẹn o. Ẹ jẹ́ tó wá shock yín, mo fẹ́ fi kankan náà tún wọ̀nyí. Àní gbogbo ohun tó ń jẹ́ nǹkan ti ilẹ̀ Yorùbá pátápátá, Ó ni wọ́n ti gbà. Ẹ wá wo àwọn Chinese, ẹ wò bí wọ́n ṣe ń dá ifá. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tí ifá tó wá láti ìran ẹ gangan, ṣó o mọ nǹkan tó ń pè ní ọ̀pẹ̀lẹ̀? Ṣó o mọ nǹkan tó ń pè ní ifá? Ẹ wá wo àwọn Chinese bí wọ́n ṣe ń dí, wọ́n ń dá ifá. Ṣé ifá yẹn wá láti ó wá tabaníká wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣó jẹ́ ó jẹ́ culture wọn ni? Kì í ṣe culture wọn, ṣùgbọ́n lẹ́ni wọ́n ti gbà lọ́wọ́ yín.
Moyúbà, Moyúbà Ọlọ́fin, Moyúbà Ifá, Moyúbà Odùduwà, Moyúbà Àṣẹ̀dá Dákọ̀dá, gbogbo ẹ̀gún èmi ò dára, gbogbo òrìṣà èmi ò
Ṣe gbọ́ nǹkan tó sọ? Mojúbà akọ́dá, mojúbà ṣẹ̀dá, mojúbà Ọ̀rúnmìlà. Chinese man nìyẹn o. Mojúbà akọ́dá, mojúbà ṣẹ̀dá, mojúbà Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n ìwọ tí Ọ̀rúnmìlà tó jẹ́ baba ńlá tiẹ̀, tó jẹ́ ìránṣẹ́ tiẹ̀, ǹjẹ́ ìwọ mọ̀? Àwọn tó mọ̀ gan ó ń wúlò. Ṣẹ́rí, the funniest thing wá ni pé àwọn nǹkan àwọn baba ńlá yín yẹn ganan fi ń control gbogbo ayé, láwọn tó ń control ayé. Wọ́n wá gbé kinní fẹ́yìn. Ọlọ́run ajẹ́ ẹja.
Tutu ire tutu, tutu nene tutu roroba tutu raforora tutu rabe ikoko tutu aroe, tutu iba ire ilu afokan. Moyúbà, Moyúbà Ọlọ́fin, Moyúbà Ifá, Moyúbà Odùduwà, Moyúbà Àṣẹ̀dá Dákọ̀dá, gbogbo ẹ̀gún èmi ò dára, gbogbo òrìṣà èmi Ọlọ́run, omi tutu ọ̀nà tutu ire tutu, tutu nene tutu roroba tutu raforora tutu rabe ikoko tutu aroe, tutu iba ire ilu afokan.
Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn ẹ̀sìn tẹ́ ẹ ní kó parun nìyẹn o. Òun ní gbogbo àwọn àgbáyé tí ń gbà lọ yẹn o, àbí? Even ní Europe, wọ́n ń gbégún ní Europe, wọ́n ti ń gbégún. Even oní fídíò kan tí mo rí lórí Facebook, wọ́n gbégún ní Saudi Arabia, níbi tẹ́sìn mùsùlùmí ti wá. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn Arab, ṣé wọn ní ẹ̀sìn àbáláyé tiwọn? Àbí nǹkan àbórí tiẹ̀ ń ta, ó dà pé orí ń ta wá, ṣé orí ń ta wa Yorùbá ni? Kí ni problem wa ganan níbi tẹ́sìn mùsùlùmí ti wá? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé wọn ní nǹkan ìṣẹ̀ǹbáyé tiwọn? Ìran wo ni ò ní nǹkan ìṣẹ̀ǹbáyé tiẹ̀? Níbi tí Jésù Kristi ti wá, àwọn Israel, èmi ti lọ, èmi ti gbé Israel rí, o lè sọ̀rọ̀ Israel fún mi. Ṣe rò pé bẹ́yìn ṣe ń sin Jésù làwọn ṣe ń sin Jésù tiwọn ni? Àwọn Israel máa ń lo adìyẹ, wọ́n ritual náà ń ṣe, ritual gidi, ẹbọ ni wọ́n ń ṣe ní Israel, nítorí wípé àwọn náà ń ṣe, wọ́n ń ṣe àṣà àti ìṣe tiwọn. Àwọn èsè sọ pé kó parun, àṣà àti ìṣe tiwa yẹn wọlé wá ní kó parun. Kò lè parun o. Kí ni mo sọ? Kò lè parun. Ẹ má brainwash àwọn ọmọ Yorùbá mọ́. Ẹ má máa brainwash wọn kẹ́ wá máa fi nǹkan burúkú, nítorí tẹ́ bá ti sọ ní nǹkan àwọn wáàsí tí àwọn mùsùlùmí ń ké lẹ́nu jọ́ mẹ́ta yìí, àwọn wáàsí tó jẹ́ wípé ó fẹ́ máa ẹ fi ń tàbùkù àwọn oníṣẹ̀ṣe ni. Gbogbo àwọn wáàsí yín pátápátá, gbogbo ìṣe sọ̀rọ̀ yín sí àwọn oníṣẹ̀ṣe, ẹ fi ń tàbùkù wọn, ẹ fi ń fún wọn ní ìkórìíra lọ́dọ̀ àwọn generation tó máa máa gbọ́ àwọn ètò yín, tó máa máa gbọ́ àwọn ètò tẹ́ ń ṣe lénìí, nítorí pé gbogbo nǹkan tẹ́ ń sọ lénìí, àwọn ìran kan tó máa gbọ́ lọ́la. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀yin náà lẹ tún sọ wípé Allah ní kí ẹ kálà bá ń pa náà àwọn adẹ́bọrẹ́ kó bá ń parun. Ṣé ẹ fẹ́ pa wárun ni? Elédùmarè ò ní gbà fún yín. Á júṣe fún wa o, á ṣe ṣe fún wa, a ní sì jẹ, a ní sì mu, a ò wá ní ṣílẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni mo kàn ní kí n jáde kí n tún ṣí wa létí wípé ẹ jẹ́ kó ní kálukú. Bẹ́ẹ̀ ni bàbá mi Taofik Alani, ọ̀rọ̀ lẹ́sọ̀. Wọ́n ní àyàfi ẹni tí ó bá fẹ́ parun ni ó máa ní kí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá parun. Àṣẹ àyà ẹni tó bá ti fẹ́ parun ló máa ní kí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá parun. Gbogbo ọgbọ́n tẹ́ ń dá àmọ́ o, gbogbo nǹkan tẹ́ ń ṣe àmọ́ o, ẹ gbàgbé o. Táwa bá dákẹ́, akàn dákẹ́ ni. Ẹ má wà ẹ̀dẹ̀ máa ń sọ, ẹ má kọ́wọ́ bọ̀ wá lẹ́nu o. Tẹ́ bá ń ṣe kọjá báyìí, ẹ fẹ́ a máa fọ́ọ̀k, a máa bá a ṣé wọn kì í mú ń tẹnu mọ́ kínní? Ọmọ àgbà lèmi, àwa ò awo tó máa ń tún nǹkan tò láwa, àwa ò gbọ́dọ̀ bà nǹkan jẹ́.
Awo funfun dẹ̀ la wá. Bẹ́ẹ̀ ni, àwa gbọ́dọ̀ dúró síbi tí nǹkan ti máa balance ni. A gbọ́dọ̀ dúró síbi tó ti máa scatter, nítorí pé a jókòó, a rí pé ó ti wọ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, ó ti wọ́. Bẹ́ẹ̀ ni, àwa ń sọ wípé ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Ṣùgbọ́n tẹ́yìn kan bá wá dìde wípé kí nǹkan tó jẹ́ nǹkan tiwa yẹn kó parun, ẹ fẹ́ ká tútùkùtù nìyẹn o, ẹ fẹ́ ká fọ́lé agbọ́n nìyẹn o, ẹ fẹ́ ká sọ àwọn nǹkan tí ò yẹ ká sọ nìyẹn o. Ẹ jẹ́ kó rọra wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀, ẹ má di ẹnìkankan lọ́wọ́. Irú peace tí a ti jọ wà ní ilẹ̀ Yorùbá, tí Kìrìsìtẹ́nì ń ṣe tiẹ̀, táwọn ẹlẹ́sìn mùsùlùmí ń ṣe tiwọn, táwọn oníṣẹ̀ṣe ń ṣe tiwọn, tí a dẹ̀ ń fẹ́ àti wípé kí lẹ̀sìn gan. Ẹ ń pera yín ní mùsùlùmí, ẹ ń pera yín ní Christianity. Ẹ yá, ẹ jẹ́ ká wá padà ní ìgbà ìwáṣẹ̀. Ẹ jẹ́ ká kàn tiẹ̀ think back kí wọ́n tó gbé ẹ̀sìn mùsùlùmí àti Christianity àti Christian wá. Ṣèbí ìṣẹ̀ṣe ni wá, àbí ìṣẹ̀ṣe náà ń ṣe nílẹ̀ yẹn, àbí ṣẹ́yìn ò rí pé gbogbo wọn ọmọ ìyá ni wá? Mo kàn think back pé ok, mo wá mo gbéra mi lọ sí ìgbà yẹn tí wọ́n ti gbé ẹ̀sìn mùsùlùmí àti Christianity wá sí ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rí pé ọmọ ìyá ni wá? Ó yẹ jẹ́ ká jọ wá dára wa padà sígbà tá a wà yìí. Ṣé tá a bá wá gba ẹ̀sìn yẹn, ẹ ṣé ó wá jẹ́ ká wá allow ẹ̀sìn yẹn kó wá ya èmi àti ìwọ àṣẹ ọmọ ìyá? No, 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 no. Ẹ jẹ́ ká lu ọpọlọ. Yà, ẹ jẹ́ kí a fi àyè gbára wa. Ṣé ẹ ti understand? Ẹ jẹ́ ká lo ìfẹ́ kan. Ẹ jẹ́ kó ní kálukú ṣe kó ṣe kó sin Ọlọ́run ẹ̀ nílànà tó wù. Ẹ jẹ́ kí peace kó reign. Àwa wà fún peace. Tó bá di ọ̀la tí àwọn oníṣẹ̀ṣe gan bá tí wọ́n bá gbé ọwọ́ tí ò yẹ kán gbé, àwọn oníṣẹ̀ṣe tó bá dọ̀la tó bá gbé ọwọ́ tí ò yẹ kán gbé, àwa yìí máa jáde, a máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, a máa jáde, a máa sọ̀rọ̀, nítorí pé a ti rí wípé ẹ̀sìn méjèèjì náà ń sìn tòótọ́ ayá lóní, ṣùgbọ́n àwọn ẹ̀jẹ̀ wa ti ń ṣe, àwọn ìran wa ti ń ṣe, kò sí nǹkan tá a fẹ́ ṣe. A ti wá rí wípé ó ti di mẹ́ta nìyẹn. Wọ́n ní nǹkan ẹni òun di mẹ́ta kínú ó bí ni. Àwa dúró sí ipò tó jẹ́ wípé nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tá a bá wá rí pé ìkan wá fẹ́ dìde pé kíkan kó parun fún kan, eléyìí tẹ́ wá ní kó parun yẹn, òun ló wà nílẹ̀. Eléyìí tẹ́ wá ní kó wá parun yẹn, ó wá jẹ́ nǹkan tí Elédùmarè dá fún àwa. Kò possible náà. Ẹ wá rò pé àwa wá dákẹ́? A ò ní dákẹ́. Òun ló dífá fún ìgbà tí mo rí fídíò tí wọ́n sọ pé wọ́n fẹ́ wá ṣe ọdún ní ìlú. Mo kàn rí fídíò yẹn lórí Facebook ni. Bí mo kàn ṣe gbọ́, mo kàn gbọ́ àfáà yẹn, mo kàn ẹ kọ́ máa aṣọ ọdún Ọ̀ṣun kìíní kan, wọ́n ní kí ló ń ṣe àwọn àfáà yìí? Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, àgbàlagbà ní o, tó pe rẹ̀ ní àfáà àgbàlagbà mùsùlùmí. Mo rò pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ó lè dá wàhálà lẹ̀. Ókè, ẹ fẹ́ sọ fún mi ní gbogbo Kwara State, ṣé kò sáwọn oníṣẹ̀ṣe ń bẹ̀ ni? Ní ìlú Ìlọrin tí ẹ ń sọ yẹn gan, ṣé kò sáwọn oníṣẹ̀ṣe ń bẹ̀ ni? Ẹ sọ fún mi, ní ìlú Ìlọrin, ṣé kò sáwọn tó ń ta lékulẹ́jà ń bẹ̀ ni? Ìlú Ìlọrin gan àwọn lékulẹ́. Tẹ́ ẹ bá fẹ́ kí, ó yẹ jẹ́ sọ nǹkan kan fún yín, tẹ́ ẹ bá fẹ́ kí ìlú Ìlọrin kó di ìlú mùsùlùmí pátápátá, gbogbo àwọn tó ń ta ewé ọmọ, àwọn eléwé ọmọ pátápátá, ẹ má jẹ́ kán ta ewé ọmọ mọ́ ní ìlú Ìlọrin. Kán dẹ̀ má ta ọtí, kó má sì bí apalọ̀ kankan ní ìlú Ìlọrin. Ṣe ń gbọ́ nǹkan tí mo sọ? Kó má ṣe kí ni, kó má sí bí apalọ̀ kankan ní ìlú Ìlọrin, kó dẹ̀ má sí ilé àwọn aṣẹ́wó, kó má sí ilé àwọn aṣẹ́wó kankan ní ìlú Ìlọrin. A máa mọ̀ wípé ẹ̀mí ní fíìmù. Ẹ foníkálukú sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ẹ̀sìn ẹ̀ bó ṣe fẹ́ ṣe ẹ̀sìn ẹ̀ náà. Àwọn ò ní problem pẹ̀lú, a ní problem pẹ̀lú ẹnìkankan. Problem táwa máa ní ni wípé kẹ́nikẹ́ni kan má ṣe ẹ̀sìn ẹ̀. Ibi tí problem máa wà nìyẹn. Ẹ foníkálukú sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ẹ̀sìn ẹ̀, ẹ má dá wàhálà sílẹ̀. Àwọn preach tó máa, àwọn ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu yín tẹ́ bá ń bá àwọn mùsùlùmí ẹgbẹ́ yín sọ̀rọ̀, ẹ má máa jẹ́ kí ọ̀rọ̀ tó máa ta àbùkù bá ẹ̀sìn míì, ẹ má máa jẹ́ kó jáde lẹ́nu ẹ̀yin tẹ́ pera yín ní ìmọ̀mù, tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ pera yín ní èèyàn Ọlọ́run, tẹ́ pera yín ní ìmọ̀mù. Ṣé ìmọ̀mù lẹ máa ń pè é? Ẹ má ọ̀rọ̀ tó máa ba ẹ̀sìn kan jẹ́ fún kan, ẹ má jẹ́ kó máa jáde lẹ́nu yín.
Ọ̀rọ̀ tó máa máa tún nǹkan ṣe ló yẹ kó máa jáde lẹ́nu ẹ̀yin tẹ́ pera yín ní ìmọ̀ọ̀mù yẹn. Nígbà tí ìmọ̀ọ̀mù bá ń sọ wípé Allah sọ fún òun wípé àwọn ẹdẹ́bọ òun ṣe nǹkan, ẹbọ òun ṣe nǹkan, kíní kan òun ṣe nǹkan, àwọn nǹkan ìṣẹ̀ṣe òun ṣe nǹkan, káwọn adẹ́bọ náà wá máa jáde lórí Facebook, káwọn ẹdúró náà o, bá a ṣe bí ẹrú la bí ọmọ o, ìbí òjú ìbí lọ o. Bẹ́yìn ṣe ń fi ẹnu ba ìṣẹ̀ṣe jẹ́ yẹn, káwọn náà wá máa jáde, ẹ Allah ò ń ṣe ọmọ Yorùbá, ẹ kì í ṣe ìran wa, káwọn máa jáde ibi tí Allah ti wá, káwọn náà wá máa sọ wípé ìṣẹ̀ṣe náà forbid Allah lórí ilẹ̀ àwọn, káwọn náà wá máa jáde pé ìṣẹ̀ṣe forbid Allah lórí ilẹ̀ àwọn. Ṣé ẹ rí wípé ẹ ti dógun sílẹ̀ nìyẹn? Ṣé ẹ rí pé ẹ̀yin gan ń fa nínú gbogbo wáàsí tí ẹ ń ṣe, ẹ fẹ́ dá wàhálà sílẹ̀? Ẹ jẹ́ kó ní kálukú ṣe. Kò sí wàhálà, bóyá ó máa lọ in vain, kò ní lọ in vain, ibẹ̀ láwà ẹ́. Má worry, mi ò lè dá gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, àwọn ìránṣẹ́ tó wà ń bí tó jẹ́ pé ìránṣẹ́ láti wá ba àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́lẹ́jẹ́, àmọ́ gbogbo yín ṣètò àní dá yín lò nínú ọ̀rọ̀ táwa ń sọ ń bí. À ń sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ fún àwọn tó bá lọ́pọlọ, àwọn tó bá lójú inú. Àwa kọjá ẹni tẹ́ máa halẹ̀ mọ́. Àwa ò ń ṣèyàn bíi tiyín, ẹ gbàgbé òṣì. Àwa ò ń ṣèyàn bíi tiyín, àrònú bíi tiyín, àwa ò jọ yín rárá. Bẹ́ẹ̀ ni, àwa ò ń ṣe kí ni, a ò ń ṣèyàn bíi tiyín, ẹ gbàgbé. Àwa kọjá ẹni tẹ́ máa halẹ̀ mọ́. Kò ní dá fẹ́ni tó pa body tí ò lè pa ẹ̀mí, àti pé igbá la máa ń pa, ẹnìkan ò kí ń pa àwo. Àfọlá ọ̀fọlá báyìí lẹ́sẹ̀ máa fi ń pa ìkòrò ojú ọ̀nà. Ó di ọ̀la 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 òdẹ̀ ní tán láyé. Bẹ́ẹ̀ ni, ẹ wò ẹ park well. Ẹ jẹ́ kí oníkálukú, ẹ jẹ́ kó rin ìrìn tiẹ̀, ẹ jẹ́ kó sin Ọlọ́run ẹ̀ bó ṣe ń fẹ́. Ẹ jẹ́ kí àwọn ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu yín, ẹ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa máa múnú àwọn ẹlẹ́sìn míì tán bá gbọ́, ẹ tó máa máa múnú wọn dùn. Ọjọ́ tí àwọn oníṣẹ̀ṣe bá jáde, táwọn náà kàn déédéé sọ wípé ẹ kí ẹ àwọn irúnmọlẹ̀ kó wá bá wọn pa á láàrẹ́, ṣe ti understand? Tó bá ń sọ sí ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí ẹ̀. Ẹ wò gbà tí ẹ ti ń fi ẹnu ba ìṣẹ̀ṣe jẹ́ bọ̀ láti ayé alálùmọ́lẹ̀, tí ẹ ti ń fi ẹnu ba gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe lẹ ti fi ń bàjẹ́ bọ̀. Ẹ̀yin náà fi abẹ́rẹ́ gúnra yín kẹ́ tó fi gún ọmọlàkejì yín. Ẹ jẹ́ kí peace reign o. Ẹ lọ change gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń wàásù, àwọn wàásù yín yẹn, ẹ lọ change ẹ̀, ẹ change ẹ̀, ẹ jẹ́ kí peace reign. Ẹ fún kálukú sílẹ̀, ẹ jẹ́ kó ṣe tẹ̀. Tán bá fẹ́ ṣọdún tiwọn, ẹ jẹ́ kán ṣọdún tiwọn. Gbàtẹ́ yìí náà ń ṣe léyá, ṣé wọ́n dín lọ́wọ́ ni? Tẹ́ bá wà ní mosque, tẹ́ bá lọ kírun, ṣé wọ́n ní kẹ́ má kírun ni? Ìfún tẹ́ bá ń ṣọdún léyá, mi tiẹ̀ mọ problem àwa generation yìí. Nígbà táwa wà ń kékeré, tá a bá ń ṣọdún léyá báyìí, bàbá mi máa ń pa ẹran tó máa ra aṣọ, a máa ń pe aṣọ yẹn aṣọ àǹkó, gbogbo aṣọ àǹkó la máa wọ̀. Tá máa àwọn mùsùlùmí, ẹ́ àmì àwọn oníṣẹ̀ṣe, àwọn Christian, wọ́n máa wálé wa tán máa wá jẹun. Tó bá ti táwọn Christian náà bá ń ṣe tiwọn, àwa mùsùlùmí, àwa oníṣẹ̀ṣe, a máa lọlé wọn, a máa lọ bá wọn jẹun. Àmọ́ nǹkan kan, nítorí pé ẹ̀sìn kan ló jẹ́, ẹ̀sìn kan ló so wá pọ̀, ẹ̀sìn ò so wá pọ̀. Ìran Yorùbá ti wà before ẹ̀sìn. Ìran Yorùbá ti ń jẹ́ ìran Yorùbá kí ẹ̀sìn méjèèjì tó wá. Ìfẹ́ yẹn là ń lò fúnra wa. O lè máa ṣe ẹ̀sìn mùsùlùmí, bọ̀ ìyẹn ò ní kó o wá gbàgbé orísun ẹ. Gbàgbé, agbára wà nínú orísun ẹ. Ohun agbára wà ní o. Tí ò bá sí agbára nínú orísun ẹ, àwọn òyìnbó ò ní máa, wọn ní máa ṣe. Ẹ wo àwọn tó ń control ayé, àwọn òyìnbó yìí. Ṣe ẹ fi ẹ mọ̀, tẹ́ bá ń wá, ẹ jẹ́ n sọ nǹkan kan, tẹ́ bá ń wá agbára gidi, láwọn agbára àwọn baba ńlá yín confam, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá ń wá agbára gidi, ó wà lọ́wọ́ àwọn òyìnbó. Wọ́n ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gbà á lọ́wọ́ àwọn bàbá wa ní ayé ìgbà yẹn. Wọ́n brainwash wọn. Gbogbo àwọn ère ìṣẹ̀ǹbáyé yín, ẹ̀yin ẹ wá sí France ń bí. Ẹ̀yin ẹ wá sí France ń bí, ẹ wá wo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé yín, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé yín wọ́n gbé síbẹ̀. Ẹ mọye century tí wọ́n ti gbé síbẹ̀ ni. Wọ́n dẹ̀ ń guide ẹ mọ̀. Wọ́n gbé sí museum ńbẹ̀, owó ńlá náà fi ń wò ńbẹ̀.
Ẹ lọ sí England ńbẹ̀ yẹn, gbogbo nǹkan tó jẹ́ nǹkan yín ló wà special. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan yẹn lẹ́ẹ̀mọ yìí ẹ̀, àwọn tó dẹ̀ mọ yìí ẹ̀ dẹ̀ ń lò ó. Tiwantiwa, àkísà ní tààtàn. Ẹ jẹ́ ká pọ́n tiwantiwa lé. Ẹ jẹ́ kí ẹlẹ́sìn kó ṣe ẹ̀sìn ẹ̀, ẹ jẹ́ kí ọlọ́dún kó ṣe ọdún ẹ̀. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kan sọ nígbà tán bá ti sọdún wọn, tí wọ́n bá ti kọjá òfin state yẹn, torí gbogbo state oníkálukú ló ó lè jẹ́ state ilé báyìí. Ṣe ti understand? Èmi believe pé nínú Nàìjíríà, òfin tó wà ńbẹ̀ ni fún ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ sọ pé ẹ ní nínú Nàìjíríà ni wípé ohun tí o bá ṣe ní Èkó, o lè ṣe nìbàdàn. Ohun tó o bá ṣe nìbàdàn, o lè ṣe lọ́yọ̀ọ́. Èmi rò pé nǹkan bó ṣe ń ṣẹlẹ̀ fún àwọn ẹlẹ́sìn nìyẹn, nítorí pé tí ò bá rí bẹ́ẹ̀, kò ní sí Christian ní ìlú Ìlọrin. Kò ní tí tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀ ni, kò yẹ kí church wà ní ìlú Ìlọrin. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀, church wà ní ìlú Ìlọrin náà, àbí? Àwọn oníṣẹ̀ṣe wà nílùú Ìlọrin náà, àwọn Muslim wà nílùú Ìlọrin náà. Kí ni ìyẹn ń kọ́ yín? Ìyẹn ń kọ́ yín ni wípé àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ lè ṣe ní gbogbo state tí ẹ wà ní ilẹ̀ Nàìjíríà. Wá ìtẹ́ máa wá sọ pé káwọn kan má ṣe nǹkan tiwọn, ó làwa ṣe jáde láti sọ wípé ẹ jẹ́ àwọn òṣèlú mi ò ṣáà sí Nàìjíríà. Ṣé mi fẹ́ bá wọn wá sí ọdún ìṣẹ̀ṣe ni? Kí ló kàn mí? Èmi ò wá sí ọdún ìṣẹ̀ṣe. Tí n bá wà Nàìjíríà, mo lè wá, confam. But nígbà tá a rí i pé normal right, normal thing náà ni, ẹ jẹ́ kó ẹ tó má fẹ́ ṣọdún wọn, ẹ jẹ́ kó ṣọdún wọn, la ṣe dá sí pé no, kò gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Nígbà tí ìyá oní àwọn ìyá ẹlẹ́bọ, àwọn tó fẹ́ lọ ṣẹbọ, tí wọ́n fẹ́ lọ sin Ọlọ́run wọn jẹ́jẹ́, ẹ̀yin náà rí pé ẹ̀yin mùsùlùmí, àṣejù yín ti pọ̀ jù. A rí kíní, a rí fọ́nrán yẹn lórí Facebook tí ìyá onífá ń lọ lójú títì jẹ́jẹ́ tiẹ̀, àáfàá kan dẹ̀ ń pariwo lé lórí, tí ìyá yẹn fi àmọ́ nǹkan tí ìyá yẹn fi tó fi gún. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn, bá mi kọ yẹ́sùn síbí. Ìyá onífá yẹn ó fi nǹkan gún tẹ́jẹ̀ fi bo àáfàá yẹn. Ìyá onífá ń lọ lójú títì jẹ́jẹ́ tiẹ̀. Ẹ wo ìyá ọlọ́ṣun tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun, ìyẹn ní ìlú Ìlọrin, ìyá yẹn máa kàńsó ọdún yẹn. Ẹ tún wọ àwọn ìyá oní àwọn tí wọ́n lọ sin òrìṣà tí wọ́n jẹ́jẹ́, wọ́n fẹ́ lọ bọ Ọ̀ṣun tí wọ́n jẹ́jẹ́, ẹ tún lọ síbẹ̀, ẹ tún lọ dí wọn lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wò náà, ṣé tẹ̀yin bá ń ṣe, tẹ́ bá ń kírun tí wọ́n ń dí yín lọ́wọ́ ni? Tẹ́ bá ń ṣọdún tí, ṣé wọ́n ń dí yín lọ́wọ́ ni? Wáì tẹ̀yin wá ń dí wọn lọ́wọ́? Ṣé àwọn ní kẹ́sìn tí yín parun ni? Wáì tẹ́ fẹ́ kẹ́sìn tí wọ́n parun? Àwọn ò ní kí gbàgbọ́ tí yín parun. Wáì tẹ́ fẹ́ kí gbàgbọ́ tí wọ́n parun? Ìyẹn làwa wà ń bí fún. Àwa máa máa correct yín, àwọn mistake yín a máa máa sọ fún yín. Nǹkan táwa wà ń bí fún nìyẹn. Ájúṣe fún wa o, a ṣe ṣe fún wa o, a ní ṣì jẹ, a ní ṣì mu, àwa ní ṣì lẹ̀tẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti dúró pẹ̀lú mi látàárọ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ mọ̀kànmọ̀kàn tẹ́ ń ṣépè ń bí sórí èpè tó bá lè fi orí ẹ gbé, nǹkan tó bá lè tó mọ̀ pé kò ní wúwo ju orí ẹ lọ, ó ní kó ṣẹ́ ń bí o. Nítorí wípé èmi ò ń ṣẹ́ ní èpè. Wọ́n ní tewúrẹ́ bá pojú ẹ̀yìn, á fèpè fèlépè, pé ó ń ṣe tèmi. Ṣé o ti understand? Gbogbo nǹkan tó bá sọ dáadáa ń bí, dáadáa yẹn máa padà bá ẹ times 10, confam. Gbogbo nǹkan dáadáa tó bá sọ ń bí, ó máa padà bá ẹ times 10. Tó bá dẹ̀ jẹ́ pé aburú náà ló sọ, ah, aburú yẹn máa padà bá ẹ times 10 o. Kó o tó write ẹ̀, kó o tó kọ́, ó jẹ́ èrò dáadáa, nítorí pé gbogbo bó bá ṣe sọ pátápátá, ó máa jẹ́ tiẹ̀ ni o. Àwíṣẹ́ àfọ̀gbóhùn. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. One love.